I believe he said they asked for the number and he tried it at he tried the number, probably the nurse did not pick up and he left the house. So if they had a fight and there was an injury before any event, that means he's there.
See, there is something. I don't know. Your name is in Arabic. Let me tell you something. There's something I know. The person that I'm going to remove out of this equation is Prime Boy. Prime Boy need to shout, continue shouting to get himself out of this mess. For Spending, they need to bring Spending and Prime Boy.
The boss man. Sorry, the boss man. The boss man. Why did you say they should remove Spending? I mean, did you say Spending or Prime Boy?
Prime Boy, Prime Boy.
Why?
Because Prime Boy was not in the house.
But he was within 24 hours before the death.
Didn't follow them to the house.
He was
Okay, if you say that they should move Prime Boy, okay, why are they saying that didn't Wunmi fight with Mohbad?
They should put her there too.
So the last person that fought
All of them. All of them.
So okay, but all the suffering that Prime Boy suffered already in Panti, why didn't they allow Wunmi to go there too?
That's what he's supposed to have done.
Okay, the same thing, they arrested Spending. Why didn't they arrest Wunmi and DJ Bami? Do you know the role of Spending? They said Spending used his own phone number to call the nurse. The nurse was not picking up. He asked DJ Bami, "Can I have your phone?" Use DJ Bami's phone to call the nurse. The nurse wasn't picking up. Spending left the house. And then why Spending left the house on their own? Because Spending had already used the DJ Bami's number to call the nurse, they kept on calling that same number over and over and over and over again.
Oh, but
When the nurse finished whatever she was doing in that country, and when she got to the borderline, she now saw missed calls start coming onto her phone. But that what is wrong? If the nurse called them back or they continue to call the nurse, I do not know. But the nurse said, yes.
I believe that story is correct. I've just proven it. If that story is correct, look at it from this angle. Prime Boy said there was no injury anywhere. There was no injury anywhere when as in sports, there was no injury. If Mohbad did not have any injury while at Ikorodu show, there is no need of calling the nurse. If they got home and they had a fight, probably he was injured or any other stuff. That was the point.
Engineer, there was no evidence of such.
When they needed
See, Mr. Arabic, what name can I call you?
There was no evidence.
Because I don't know.
Just
So give me a name.
And she also considered the fact that they also had a fight.
Give me a name to call. Are you engineer?
That's a red flag.
You are engineer, right? Good engineer.
Yeah.
See, let me tell you something. One thing I want to say regarding to this, and I will end my case regarding to Spending issue. All right. The fact is, the prince, can you mute, please? What they want to do to Prime Boy and Wunmi, at this next coroner inquest to face themselves, they must do the same to the Prime Boy and Spending. Because Spending, why in Panti, Spending told Prime Boy what happened in the house. Let them face themselves. You will know the truth. Case closed.
Thank you.
Spending and Prime Boy, they should face themselves. Keep Prime Boy, is your time. Is the time for you. Kó jà fórí ara ẹ. There are some things Spending told Prime Boy when they were in prison.
Because that their story is so good to be true. No. That story has comma. Loads of comma.
Sure. Spending that came and see. I don't want to talk concerning that Prime Boy weather because I am really, really upset with it.
It's better you talk, oh, Talk, anything that you have to talk. You are not even in Nigeria.
No. The fact is that when Spending came out, I just want to say it. Don't worry, I don't want to say it up here.
No wahala, no wahala.
I don't want to say it up here because when Spending came out, I don't think it was properly managed. Because if it was really managed, we won't get where we are. Spending, I think it was managed properly. Managed, Spending ó máa sọ̀rọ̀.
But let me leave that part. When we get justice, we reopen all these loopholes to jẹ́ ká wà níbi tá a wà yìí now. They should allow Spending and Prime Boy to face themselves face to face. Exactly what they want to do for Prime Boy and Wumi to face themselves. They should bring Spending and Prime Boy. Call face now. I am telling you. Okay, at Panti, something happened in Panti. Let me say it right here. Ní Panti, Spending ó gbé phone síta. Wumi sent a message to Spending. The person that was there, Moses, was still with us then. Said, "Ah, ah, in fact, Wumi, ó ti ń pè mí o, Wumi ń pè mí, mi ó ti send message sí mi, mi ò gbé, even mother of Wumi and all stuff like that."
Hey!
And there was a particular message that was sent to Spending. We told, when he said that before they will delete it from the other side, Prime Boy, pick up your phone, take a picture, use your phone to take that picture of Spending's phone, save that stuff on your
Enough is enough.
Abeg, abeg.
Okay? You
How are you? I'm just checking on you. I just want to let you know that Liam is missing you. Do you know that these people deleted that message from Wumi's end?
Jesus.
That message was on the, yeah, Prime Boy took a screenshot of that. They will send message to these people. They will end up deleting it. Multiple messages that we send it to them. They tell us what you need. Do you need anything? If you need anything, let us know. Then, you know, and then they will delete it from the other side. So when we get to know that, okay, you, Prime Boy, use your phone, take a picture of that and save it. But by the time of the whatever, they did not allow us to have access to Spending again because they claim that Bossman and some people, we went to Panti, we were threatening Spending. And then we withdraw from that case because Spending took a screenshot of us and gave it to a blogger, saying that àwọn blogger sọ pé àtàwọn èèyàn kan sọ pé àwọn threatening Spending. Then we withdraw from the case. Let me put that one aside. But what I'm trying to say in essence is this.
But the boss,
But the boss,
Yeah.
there's a one
there's a one host that's very close to Close to Spending.
close to Spending. And I think you guys are
I think you guys are very close to you guys are very close to that lady as well.
Okay.
I thought you should be able to get you should be able to get the correct information information from the lady.
I thought you should be able to get you should be able to get the correct information From the lady.
So anyway, what happened was that it was just one day, okay, that the person we sent went to whatever, just one day. The fact is that we withdraw because that thing that we heard, our heart was actually shattered, and we had Spending. Spending called us back on the, is it late month January? He called Moses. And he's like, "Ah, ẹ̀gbọ́n ẹ pè wá mọ́, ẹ pè mí mọ́ ni." And Moses like, "Why are you calling? How did our call log got to do? How did it got on the social media? So you took a screenshot of our calls and you give it to a blogger." That is the height of the whole thing. I got irritated from that. How can somebody be saying Ipe, that we were threatening Spending? And who were those on the call that very day? Myself, Moses, K Crown, J Blings, Yeye Kudi, Prime Boy. Lady Ryan did not was there, but she was not connected. So who took a screenshot of that call? It's either you, Spending, or Prime Boy did. How did the call log got surfaced on social media? Spending said, "Èmi kọ́ ni o, èmi kọ́ ni o," and I told K Crown, "Go and talk to Spending." He said, "Ah, but these two people, I don't want to see, I don't want to, no, just let them go. These are the people that we're trying to help. We raise money for them, and they're trying to be playing games. And there are some people that was actually helping them to play games. We were trying to unravel wetin kpai Mohbad, not to take trophy. And since they were saying that we were threatening them, I will withdraw from the case. And that is why we were where we are. Because if I had the opportunity to be with these people, we will have gotten more than one. And why did we even, why were we interested in this thing? It was based on what he already told us in Panti.
Oh yeah, come out of that jail. Come and support the justice for Mohbad. If whatever you are telling us is the truth, oh yeah, can you support justice for Mohbad? He said yes. Okay, we'll let the justice for Mohbad movement to donate money to get you out of that place. Let me put that. See, I don't want to go to that route. Let us leave that side. But the thing is, they should allow Prime Boy and Spending to face themselves at Panti. You know? So that was what made us to withdraw. But in January, we went to go back for the nurse, especially for that nurse. But we couldn't speak to the nurse. We couldn't go back there. By the time we were ready to go back there, I was already telling this legal team, these are the things they told us, so you people need to go and make them to sign under oaths. But it was, I heard from the legal team that they won't let you guys go anymore. That they said the state government said that some people have been going there and they've ordered the police not to allow anybody to see these people. So because of that, I guess Kekra was getting scared. Was getting scared. So that's just the way it is. So let me continue to read these out.
Thank you, Bossman.
So I guess this other things that I want to read here is, okay, so he vomited, and immediately he vomited, goosebumps appeared all over his body. Now, my question is, since we have doctors in the house here, now my question is, is it possible for someone to be in a serious pain and for the person to have goosebumps? Is it possible? Can serious pain make someone to have goosebumps?
It's possible now.
Possible now.
Probably when they give, might be as a result of injection or allergy.
Probably when they give, maybe as a result of injection
No, not about, I'm not talking about it. Forget about injection. If someone is actually on serious pain, in serious pain, is it possible for someone to have goosebumps?
Something might have triggered it, triggered that stuff.
Something might have triggered it, triggered that stuff.
Could be
Could be
Queen Mother is not here with us.
food, could be food, could be injection, allergies, anything.
could be food, could be injection, allergies, anything.
But the thing is that if someone is in pain, and in serious pain, and you are scared that, oh my God, are you going to die like this? It's possible for the person to get good bones, right? That's being scared of. I know I don't want to talk about the injection. I'm just asking a question. Let's forget about the injection now. Apart from the injection, is it possible for someone to be in pain and still have good bumps? Maybe probably you're getting scared. Yeah, a vegetable island. You know, when you are in serious pain and it's like, is this pain going to make me to lose my life? And you're getting scared, oh my God, I don't want to die, I don't want to die, I don't want to die. Is it possible for you to have good bumps? They said, no, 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 no. Vegetable Island, I'm waiting for yours. They said no. People said no. Okay. So probably, like I said, I'm holding on to what the nurse said, that she gave injection. She actually said it, that she gave Mohbad injection. So, Vegetable Island, you said yes, it's possible. So if it is possible, then if you said it's possible,
Without X in our so I don't think there should be a reason for him to have
Eggs in our so I don't think there should be a reason for him to have
No, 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 no. Vegetable Island she's a doctor or nurse. It's not a nurse. If she said it's possible, that means this is gonna. That means we need to be looking at another direction there.
Has to be in the bloodstream.
Has to be in the bloodstream.
That's what he said.
That's what he said.
Okay, all right then. Let's continue to read. So immediately he vomited, goosebumps appeared all over his body, and he ran to the nearest chemist to get another injection to neutralize the injection she gave. While she was there, they called out that Mohbad has started convulsing, and that was when they called the younger brother to the deceased. Mohbad, who ran to their neighbors to assist with vehicle because Mohbad's vehicle was faulty, and they put Mohbad there. On their way going, they were struck in traffic. So the PA and one of their photographers alighted and put him on the motorcycle. And on getting to the hospital, it was confirmed that he was brought in dead. Based on that, we invited the hospital where he was confirmed dead, and we also Visited Perez Hospital where he was brought in dead. We invited the house. We, I mean, sorry, we visited the house and ascertained the CCTV footage, but it was faulty. We also covered, I mean, we also recovered the remnant of the injection and registered it. We also got to the necessary coroner forms signed by the magistrate in charge of coroner. Autopsy was performed on that day, and the remains. The necessary part of the deceased was taken to Lagos DNA lab for toxicology, which we are still waiting. Letters were sent to immigration office. Likewise, the director of Coroner Hospital where the nurse trained, and investigation discovered that she trained at Corona School Hospital somewhere at Akute at Ogun State as an auxiliary nurse. Experts were also invited from Lagos and from Nigeria Medical Association, Pharmacists Association of Lagos, of Nigeria to ascertain the type of drugs used. And they came up with their findings, which we also documented. The suspect involved like Naira Marley and Sam Larry, who were alleged to have assaulted him at Elegushi, the hotel at Victoria Island, and on the 5th of October, he was allegedly assaulted at Naira Marley's studio. And also, you guys know all this story, so let's forget about that. It's about the bully, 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 bully. Okay. Yeah, that is it. Yeah, all this one are just about Sam Larry, the bullying part of it. So, like I said, still holding on to what the nurse said. The nurse could actually be part of the script. I'm not denying that. I'm not ruling that out. But I want to give her the benefit of the doubt that she spoke with Mohbad. I want to hear her say it at the coroner inquest. And I want everyone to pay attention to that part that she spoke with Mohbad. Let her come and prove the fact that she spoke with Mohbad, or it was another person that she spoke with, or it was all about the script. Because whatever she says, they are going to examine her. And we shall be waiting to see. There are some things that she saw when she got to Mohbad's house. Is she going to be examined? And wherever she is right now, I'm very sure that she will have gotten a lawyer, and a lawyer will have been coaching her on what to say and what not to say. Whatever she says is going to be used against her. The fact is, when you got there, did you speak with Mohbad or you did not speak with Mohbad? Who did you treat? Did you treat Mohbad or you did not treat Mohbad? So that is the beginning of our downfall. If she does not say the truth, because whatever she says will be used against her at the next question. And that's just the way it is. Yeah, the nurse told all at the Panti when she was in Panti that she spoke with Mohbad. It was not documented. It was not under oath. Okay. She said Mohbad was alive, that she gave 3 injections. I did not even know how many injections she gave. It was from her that we got to know that she gave that okay. People said, oh, she gave 3 injections. When I heard her, she gave 3 injections. Okay. So that's just the way it is. So I guess I'm just done reading the CTC. So every other the other words is just where and they are bullying Mohbad. It's unnecessary right now. Dr. Prince, I mean, the Prince, over to you. I finished reading the CTC.
I don't like this. There's a echo. Maybe I should come down and someone should bring me in again. You know. Okay, can you hear me now?
Yeah,
Yeah, we can hear you.
Yeah, it's better now. Okay. Actually, there's nothing to really talk about. We are just waiting for the result of the autopsy and toxicology. You know, maybe the story is going to go to another direction.
It might. We pray so. We pray so because the autopsy that they are doing, they are doing histological. Is it histological autopsy that we show the date he was born and the last time he took his last breath. It's going to show his history.
They've not, I don't think they've done the toxicology, because this one that I did is more deeper than the one that the Lagos State, the inconclusive result. The toxicology that, I mean, the autopsy that they did is going to show the time, even to the bone marrow. In bone marrow. If there's any injury on his body on 11th or 12th, it will show details of what really happened to MOHBAD. Anywhere blood comes out of his body, it's going to show details. It's going to show the day and the last time, the time of death. It's going to show it. And you know what they should do again? They should compare all the specimen. They should ask the government of the police to also bring their own specimen and compare it together and see if the specimen they took to abroad is the right one for MOHBAD.
Think on Lagos State government will be able to do that, you know? Do you think they'll be able to do that? Because they've messed up.
Bossman, sorry, what about the test that Team Baba MOHBAD did? The autopsy, is it out? Is it out?
It's not yet out, but if it's out, they're going to read it at the coroner inquest.
It's not yet. That's what we're talking about.
Do you know that the inconclusive results of the that the government did, they have not yet, the government, all pathologists have not, he has been hiding.
Yes.
He has not come to defend it. It need to be defended before the Aloba will read their own. Because once the government pathologists will have to face Aloba's pathologists, and they will have to, you know, debate on their, yes, they will need to be scrutinized.
Yes. Tackle themselves, yeah.
How come your own autopsy came up with inconclusive? The last injection that went through the body of MOHBAD was anti-tetanus. How come your own result did not show that MOHBAD, there's nothing like anti-tetanus injury?
Exactly.
Can you see the mistake now?
Wow.
Now, before the result came out, there was a press conference that came from the legal team, I mean, from Punch newspaper, saying that they never took anything to the NMS lab. It's been over 4 months now, over 4 months.
Yes, I heard about that.
If it was the wrong information, I swear to God, Lagos State government will have closed down or sued Punch newspapers. Till date, they've not made any move. And I'm saying to you today, I'm double Jane. This is on the this is 30th of August 2024. Bossman is saying that I double dare Lagos State government to go and sue Punch newspaper or close it down if they are sure that whatever they printed out was actually false.
Bossman, but that's not your name now.
No, let them come now. They will know. They will know. And it's Bossman that is talking. Of course, they know me as Bossman. So that, yeah. So that's just the way it is. If it was actually true, if they are so sure of themselves, they will have shut down the Punch newspaper. And you know that that's just a fact. You know that's just a fact. Yeah, the time frame, we don't know, but I didn't let the, of course, if it is out or not out, I don't know. The legal team will know that. But let the Lagos State government come and defend their own inconclusive result first. And whatever, because they've been hiding, they've been lying now. The last time Baba MOHBAD went to Berekete, I was laughing at them. I told you that the commissioner of information will never pick up that call because he will not, they cannot defend themselves. They cannot defend it. I just told you that how come you say that the result came out inconclusive when MOHBAD, the last thing that go into MOHBAD's skin was the anti-tetanus injection. How come we did not see anything about anti-tetanus injection on MOHBAD's body? In his body, it's in the result that came out. So it doesn't make no sense. The Prince, over to you.
Just that's what another thing is that I talk about the spending. Spending should be able to tell the whole truth to the person that's very, very close to. And I don't know, maybe the person still keeping the information because I believe the person is a host as well. And yeah, the person should be able to bring out some vital information regarding this case, except they want to keep the whole truth till when they get to the higher court. So I don't know. You know. And with all these noises that are going up and down, is there anything tangible that is going to Support or help this justice for Mohbad, with all the noise that has been going up and down from Mama Mohbad to Karimo, from Karimo to Aburo Ya Mohbad. Is there anything?
No be surprised any other corrupt police in the world can actually be helping a suspect to package, to clean up the crime scene. It's possible. I hope you guys could be able to deduce what I'm trying to say.
Actually, we know the games. We are just playing along with them. And I think this is the first time that the public is going to handle the justice system of Nigeria and the police force that is going to handle them with an iron hand. Before, when they come like this, they just do some magic, and we just run away, and leave the case. But this time around, we're not going to leave them. We're going to pin them down to the last minute. We want to get everything.
The Prince, do you know where? Do you know how the police actually going to get the same F up? When the public asked the police to provide the car, the SUV that Mohbad drove to, that took Mohbad to the show, if you did not tell us that the SUV has been given back to the owner, that's when you should know that there's Ojoro there. Because the SUV is what? Exhibit A. 1 year after, we have not seen the SUV of the car. At least if it came that Mohbad was bleeding profusely from the show, there will be blood stain in the car, right? Till date, we have not seen the vehicle.
The police force, they really messed up because at the end of the day, they will not be able to provide enough evidence because they've already written down some statements in which they've used it to shut themselves to shut. So if the court asks them to provide evidence now, it's going to be very difficult for them to provide evidence.
Exactly. So if I ask you a question, the Prince, just imagine that you are a police officer. You are actually stated at the station, and I brought in an ambulance of a dead body in the house. I mean, in the ambulance to you, to your station, to come and complain that, hey, I need a report of the dead. What are the steps and the things you're going to say? I want to hear. If you just imagine that you are a police officer at the station on the desk. That
Actually, number one, you have to get the name of the everybody involved. Number two, you have to get the station from everybody that comes to the police station with the dead body. You have to get the address. You just have to get their personal information. And after that, you have to call the medical team, police medical team, to come and check the body before you move the body to the mortuary. You can't allow them to go back home with the body. Nowhere in the world they will allow them to go back home with the body, or you can't chase them away. You understand?
The brain,
So in that angle, you still have to sue police department for that. You
the brain.
still have to sue, yes.
I would like to ask a question. When Baba got to that house,
Yeah.
Mohbad was embalmed,
Yeah.
but he was not dressed. I just want to know, something is not clear to me. Mohbad was embalmed, Abi, but it was not.
Yes.
It has not been wrapped. The clothes.
Yes. Yes.
Eh? Was there any sign of injury when Baba got there?
Do you know what?
Mohbad
At that point, it will be very, very difficult to notify because they've cleaned it up. They've cleaned the injury up. They've cleaned everywhere up. The guy has already maybe be bath or something like that. I don't know what they've done to the injury. And number two, they've not told Baba what happened to that guy. You understand? If someone told Baba that, oh, Mohbad was stabbed, Mohbad was stabbed, the first thing that Baba will go and check is where was he stabbed.
You understand? Because the first information that came out after the demise of this guy was ear infection. After that, they said is a eyeball pressure. You understand what I'm saying? You know? So yes,
The Prince, don't forget from one of Baba narrative. After then, Baba said they should pack him, like they should take him, and they took him to the police. Abi?
Yes.
So you must have seen that boy. You must have seen that boy.
No, no.
I don't know the state of mind.
I don't think because I don't think he was the Baba did not touch the guy. He did not touch the dead body at all. I don't think he touched the dead body.
I think it's a taboo in Yoruba land for a father to see the son's dead body.
Yeah, you cannot touch. You can't. Let me tell you when I lost my 18 years.
I'm not even sure if he set his eyes on him.
Do you know what? When I lost my 18 years old, even let us not when I lost my wait, when I lost my 18 years old daughter 10 years ago, I didn't even, they wanted to bury her in my house.
Bossman, the Prince,
I said no, I don't want to be waking up and see the dead body of my child. So they took the dead body to a public cemetery. So I think the Baba just noticed that the guy was died, and I just told the director and the team that okay, put this guy in an ambulance and let's go to the police station. I don't know.
The Prince,
I'm just saying because as a Yoruba man, you can't stand there looking at the dead body of your
Bossman, is that Mohbad?
child.
Is that Mohbad?
I don't know. I don't know because we can't see the face properly.
Okay.
See, let me tell you something, guys. You know, when they said that MOHBAD was hit with a substance on the head, I do not know if it was a front head or back head or whatever. But in this video, if this video is real, this is MOHBAD here, right?
Oh. Ah.
See, the people are saying that they stab him on the chest, they stab him on the neck. I don't, it's not. I don't think he was stabbed on the neck, on the chest.
There's no stab wound.
They hit MOHBAD on the head. So I do not know the side of the head. But in this video, with what I'm seeing here in this video, it's likely at the back of his head. Now take a look at this. You will see a bandage. You see the bandage right here?
Oh yeah.
So for them to have put the bandage right there, they must have shaved the back of that head. Let me put it back.
Please let's see it again. Let's see it again.
Can you see the bandage right there?
Oh.
You see the bandage right there? So even Baba MOHBAD will not see it because they will have laid MOHBAD in states. All right?
When was this incident?
That is when they need to ask the question. They need to ask them. You see, police, security car escort. So they need to ask them which night was this.
Sorry, when was this? When was this video?
We do not know. This just the face on whatever.
Is this MOHBAD? Are you sure this is not him? There's no tattoo on his body.
Where do you where on his body?
He has a lot of tattoo.
How will you see the tattoo?
Oh, you can see the tattoo. The tattoos.
But there's a light that is actually reflecting on the chest that is not that close. But just look at the face.
I can see it. I can see it. We don't know.
See,
But Bossman, you can't tell me. You can't tell me that
This body is too clean for someone that has a lot of tattoo.
that man did not have any.
He even has tattoo on his chest. But there's no tattoo.
but there is a light. There is a light in the ambulance that actually reflecting that's not going to even allow it.
No matter how the light is, you still see the tattoo on the body.
Check the head now. That is the head that MOHBAD. That is it. I will show you the hair that MOHBAD actually was actually wearing on Right here. Focus on that and let me play.
I can see the hair, but the body.
Can you see that?
I'm talking about.
Can you see this white thing?
This body is too strong.
Boss man, This
The one that has tattoo. This body is too small.
Small body.
That body is
Mohbad is slim.
But because of the lights.
Does it braided the hair? Is it a braided hair or?
Yes, now look now.
Oh.
Take a look now.
Ó ṣe ń gbọ́dọ̀.
Now I will show you. I will take it off here. I will show you the last picture you took with Liam. Then you compare.
Okay, let's look at the video, the last show that he did at Ikorodu.
Okay, give me some time.
Regardless, the wound will still be there. At you still find it there. So it's going to be a very difficult one.
That's why we are saying that the police do not want to do their job. These people, the police on duty, do not want to do that job. Because if not, they will have done proper phone forensic analysis. They will have find out what really happened.
Man, they didn't do any job at all. It's not they don't want to do their job. They didn't do any job at all.
I came out
Regarding Mohbad, they didn't do anything at all.
When they said that the pink lady that wear the pink hat at Mohbad's house when the Iyabo Ojo went, I told them that was not Wunmi. I told them, they keep saying, and I came out and I brought out the evidences and I brought out the video that that was not Wunmi. This picture was taken on Monday, on Sunday. Let me pause it. Can you see it?
That was the same jacket he wore to Ikorodu.
Yeah.
Okay.
So
So at what point, I'm kind of curious now.
Yeah, you have to be very curious because there are a lot of questions that we need to ask the police officer. They mess up this case for us.
No, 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 no. Boss man, if Mohbad is showing affection for the son like this, how come? What happened? How did he get the information that probably the guy? You understand the paternity or whatever?
I think it was just playing along. See, let me tell you something. There's something I want to say, but I do not want to say it in the open so that it's not, they won't use it. Let me just keep my mouth shut. I do not like to come up here. The more I stay up here, the more I say things I'm supposed not to say. Let me just pause right there. That's why I avoid going to the platform to talk and all that, because I do not want to say things.
Can you go back to the
Yes, sweetest, I can see. To Bossman, let's see the head again. The hair is a bit different. Mohbad that hair that you show us on the picture is zigzag, but that one on the sketch is not zigzag.
Okay, just hold on. Just hold on. Just hold on. Though. Just hold on.
Like that.
Yeah, okay, so sorry, I'm trying to do something. Just hold on.
You could also screenshot the head and enlarge it from that phone. That would be better.
Okay.
This hair is different. Bossman, the style that Mohbad has, the side of the head is straight.
The side of the hair is straight.
The side of the hair is straight.
It's only the middle that control is.
It's only the middle that
But this one, the whole hair is grey.
But this one, the whole hair is gray.
Not the picture. Not
This hair is zigzag.
That is Mohbad.
That is Mohbad. No, that is Mohbad.
No, that is Mohbad.
This is zigzag now.
The Queen Mother is the same hairstyle. Sorry.
It's zigzag now. This is zigzag. I just zoom it.
They on him. They've rubbed it on all the story.
No, that was the thing. Let me tell you something now. Okay, let's break the silence now. This video here is likely that this video is going to be this video here. Number one, I don't think this when they did this video cannot be on Tuesday. All right. If this video is real of Mohbad picture, is it that is on Monday early morning or Monday in the evening around 7, 8, 9, 10 p.m. Why? Let me show you the outside of it.
You're right.
Where was this picture taken?
That's what I'm saying. I do not know. You look at the outside though, it's late outside. It's actually it's dark outside.
Maybe at the
It's likely but the security car, not the police car, because there's nothing like police whatever out there. This is a security vehicle right here. Can you see? Can you see that it's dark outside here? Let's go back a little bit. See, that is this. This is the reason why the police do not want to do forensic. Because forensic will bring out every deleted pictures, videos that are already been deleted on their phones. It will bring it out. With forensic analysis on all their phones, see, we do not need any. And before we can go to the High Court, we must be able to unravel the facts at the coroner inquest because before and what we come up with in this coroner inquest will be the whatever they're going to tackle with against the state at the High Court. So the air looks like a zigzag. Oh, once you zoom in. So now, let me take a look at this now. See, this is the third party lab. Okay, here is the third party lab. So they said they took the specimen for Mohbad since last year. September, October, November, December, January, February. That's about 5 months. And they said they took the body and the toxicology specimen to abroad, to America. We did not get anything from it. Until when we went to Berekete and we asked them to ask the commissioner of information, where did they take the specimen? What's the name of the lab? And they make a mistake, and then they error by giving us, the public, the name of the lab. They said NMS lab. We started doing our findings, blah, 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 to the NMS. NMS said, okay, oh, they did not have any name, blah, blah, blah. And then they came up with that, no, they did not receive anything about Mohbad, blah, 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 blah. All right. So when the Alobas family came up with the publication on the Punch newspaper, then instantly we started hearing a third party, which is the ITSI Biosciences. That they say they went through ITSI Biosciences to take the specimen to abroad. But we are like, when we were at Berekete, you never told us that there was a third party. How come you started telling us about a third party when we started scrutinizing you people? Only for us to start doing background check on the third party, ITSI, whatever. And we find out that the person that owned this lab is also a Nigerian. Director of Forensic and DNA and Forensic Center of Lagos State. What about if it was that the letterhead, there's a lot of discrepancy in the letterhead? What about if the whatever was forged? The letterhead paper was forged? Because the way they write the wordings on those paper of the discrepancy, whatever, inconclusive result, the way they write their dates, they wrote their date on that paper. They wrote it in Nigeria, in the form of Nigeria, not in American form. Can you imagine that?
Boss man, boss man.
Mm-hmm.
You were in
Yes.
Was there any confirmation that they received anything or not?
They said they did not receive anything at the NMS. Esther Dede was the person we spoke to, all right? And he said there's nothing like that. And while we were at the NMS lab, we were at the other junction. We were trying to go to DC, to the White House, and we even wanted to go to the ITSI lab because the ITSI is also located in Pennsylvania. But we now saw that we could not go to Washington, D.C. because it's going to take us another 2 hours to get there. And then we decided to go, let people go to ITSI lab since the ITSI is in Pennsylvania. The moment we put it in the GPS, it said it's going to take us 3.5 hours because Pennsylvania is a very big state. So, we're like, oh, more, this place is even far than going to DC. So we couldn't do that. We couldn't do it. Now, let me show you.
But 3 hours, 3 hours
It's long ago, after we already tired at the NMS protesting and all stuff like that.
Okay.
I want to talk about this lady in pink hat. They keep saying the lady in pink hat is Wunmi. I keep saying that that is not Wunmi. I have debunked that some times ago. They keep saying the lady in pink hat is Wunmi.
Has been cleared.
That is not Wunmi. That is not Wunmi.
Yeah.
Cool. All right. But I keep hearing people saying it's Wunmi, it's Wunmi, it's Wunmi.
She's
Darosha's girlfriend. Yes.
Yeah.
Anyway, I want to come down because I don't want to stay. Take me off the big screen.
So why is Wunmi always hiding her face? You know, if you notice, she always hide her face. She doesn't want to show in any of the pictures, except the one that was taken during the burial.
Do you want to see her?
No, she doesn't want her face on the camera. She doesn't want her face on the camera.
If you want her face, then go and she doesn't want her face in the camera.
She doesn't want her face in the camera. That's why. She doesn't want her face in the camera. I told you that the hands of Mohbad that was taken, that it's likely that Mohbad was actually dead when they were doing that camera thing. I hope you guys understand that part, right?
Yeah, possible.
Yeah.
It's very, very
It's very, very
And Mohbad was not the one moving that hand.
Is that not what the hospital?
Is that not what analysis of that?
DJ Bami, according to the CTC, DJ Bami said that he was the one that shot the hand. So it was DJ Bami that was actually manipulating the hand to be moving. So if you look at the hand very well, you will see that the person is using Mohbad's finger to twist the hand. Let me see.
But on the video, it seems like Mohbad was still breathing.
Let me show you something. He was not bleeding you. Breathing you.
Aha, because according to VDM, he said they should look at his neck that was
No, they bought the guy. So come on, they in the car when they said Mohbad is there, Mohbad was not breathing. He's long gone. Was not breathing in that car. Was not breathing at all. You see, sitting down there. You see where the angle, the thumb is, the finger is pointing at. There's somebody sitting down on the couch there. Look at where Mohbad nose is. Let me rewind it a bit. Just it's It'll be a little bit darker now, you will see. Just look at that. Can you see that? Somebody was sitting on the chair. Why?
It's blurry. You can't even see anything.
Okay, what about now? Okay, let me take my camera back. Just look at where the finger is pointing to. Can you see that side? Can you see now? Can you see the black seat and someone with a white shirt sitting down there? Let me back it up a little bit. I will talk. Okay, can you see someone sitting on the back seat there?
Mm-hmm.
On the back, in the back couch. All right. Let me now show you a full video of the hand. You see? Go and lay down your bed on this kind of position and do your hand like this. Can you see that Mohbad's hand was upside down, twisted upside down?
Hello?
There is no way you can be moving your hand on that position. In this position, you cannot. The hand was actually swollen for real, for real. All right.
Yeah.
So are you telling us that Mohbad was bleeding from this injury here? No, definitely it cannot be.
From that side, no.
No, exactly. I told you that they hit that guy on the head. It's on the head. That if Baba Mohbad saw blood, though, it's on the head. Okay? We are only focused on this hand because this hand is what we're trying to let us know that whatever. No, there's more things that happened to Mohbad that very day. All right?
Can you check the palm?
So
There is blood on the palm.
Yes. And this guy, see, this video is actually like 9 seconds. If you do proper, proper phone forensic, you will see that you will see a full video. Eh? You will see a full video.
They've actually cleaned that hand. But if you look at the palm, there's blood.
So I will show you another one again. Let me see if I'm going to see it here, if it has not been deleted.
What are those people up to?
Manipulations, bro. They can only manipulate the fools. They can only manipulate the fools. You know. I don't think I can find the video. The full video of his end. A closer look of it. Anyway, I can't find it. Okay, this is where they're trying to compare. That you can see that this is Darosha's girlfriend, this is Wunmi here. They're saying whatever, so the person is not Wunmi. Two different, I mean, it's two different person. It is what it is. I'm looking for the Mohbad's hand that was checking, but I think I can't find it. And I don't want to go to my laptop. I have to scroll and scroll and scroll and scroll. You know, it is what it is. Okay. Now they're showing us the swollen hand here. You see, this hand was already on Mohbad's hand. That scar. You see where the two arrows are pointing at?
But that is a fresh, it looks like a fresh wound.
Yeah, well, look at the other hand here now. It's the same spot.
You know what? Let me refer you back to one video of Karifa. Or was it the video that Veron called? Not Veron, sorry. Prime Boy called Mohbad in his house when he showed Prime Boy the house. If you check the hand very well, you could see a wound there inside the car.
You don't have to hurt me before you win.
This part. All right. That's it.
Please, can we see that video again? Can we see the MohBad made the court sign that Cubana Chief Priest was making funny sign? Court sign. What is?
It's MohBad now, but because it was just normal boy sign now, so it's not a big deal anyway. It's not a big deal. I'm looking for a closer shot of his arm jerking, but it seems it's been deleted here. Can't find it.
Mama Adura, your brother Darosha the embalmer,
I can't find it. Anyway. All right, so I gotta run. The floor for anyone that whatever you have to say. So, like I said, I think they need to let Prime Boy and Spending face each other at the next Corona inquest. If at least, yeah, let them face head to head. Head to head. I believe some of them.
And you know wondering why all the people in the music industry, none of them came out to say anything.
Now, yeah, let me tell you something. It actually occurred to me here. At the beginning when MohBad just died, there was a man called Daddy Showkey. Artist. I was able to privilege to meet him here, and then we were having fun. We were having this happened less than is it up to a month now? We're having fun. We have a great time, chilling and all stuff like that. And the next thing I asked some of them, I said, "Hey, I just changed the topic. Hey, what do you guys think about MohBad? You guys are not talking about him anymore." Immediately I mentioned MohBad like this, you needed to see the silence there and the way they look at me. None of them want to talk.
They know what
None of them want to talk about MohBad.
Of course.
None of them want to talk about MohBad.
Because they know what happened.
So now, it seems there's a powerful thing behind the thing that's trying to suppress the whole thing. None of them want to talk about it. You know, for Daddy Showkey to have done that, I know. Then I got a picture. So for the pathologist that did the private autopsy, he took the Aloba family to get this pathology that did it. They've gotten about 15 to 17 pathologists. They said they're not interested. They came back saying that no, the powerful people are in there that they're no longer interested until the last one decided to do it. So what is making the pathologists in Nigeria to even say that they're not doing it anymore? Because they know what's
Because to be honest with you, some of those people too, they are in their cultists as well. You know, they start being in a cult when they are in school. Then they will graduate, they will still be there. Most of those people are cultists.
15 to 17 pathologists declare that they're not doing. Some people will take the job, they will because they don't know, they're not longer interested. You see what I'm saying? Once a year that they are mobile, no, they will come back to say that they're not interested. You know, until this part, the particular one decided to do it. So it's more than whatever we think. But we get there. We will unravel it.
I'm listening to Soso Bereke's interview with Daddy Freeze?
Yes. It's right here, but I just don't want to play because I'm getting tired and I don't want. I want to
You remember he said there's blood stain in the music industry, that the industry is bloody.
See, they cannot tell us that Adura spending every one of them in that house. They cannot tell us that they cannot tell the world what happened to Mohbad in the house. That is what I cannot take. Who removed the DVR? Who removed the DVR? Why did they remove the DVR? See, the police cannot even unravel how why they removed the DVR. That's the problem. Even without the DVR, the CCTV will have a code, the barcode. Scan the barcode, call the company. They will give you the password and they will look into it. They did not do that. So why are they waiting for the civilian, the public, to be the one to doing this, to help them out on this? They are professionals, right? They are homicide squad. So why can't they have professional? Why is it that we, the public, the masses, are the one telling them to do this, to do that? I'm sorry. I rest my case on this, but I'm waiting for the nurse. So let the nurse just come to the coroner inquest. And they need to ask, did you speak with Mohbad? You meet Mohbad alive? Who did you give injection to? Let her say whatever she wants to say. One thing I know is that if it is true that the nurse came to that house and she didn't want to go down because they want to put it on Prime Boy and the nurse. And I keep saying it. They cannot put it on Prime Boy. That's why I said Prime Boy should continue screaming and he's doing a good job. And if he has a shot to face with me at the court at the coroner inquest, he should. I know that he should kill it. He knows what to do. And if they want to give back Prime Boy another shot again, let Prime Boy face spending. It's as simple as that. Let them face themselves. They discuss at the also now, also on the panty. Yes, and there are some things that I'm spending. Those are for Prime Boy in the panty. If you should ask me, my own finding is that the reason why they do not want to talk is, can you hear me? The reason why they want to take is that is either after the incident, they all of them believe that they were threatening them. They are scared of talking because of the fear of unknown. So all of them are scared to talk. They are scared to talk. That's what I think. They're scared to talk. But if you are bashing with me,
Boss man, whether they talk oh, or whether they don't talk, oh, they
if you are dragging with me, please drag Adura. If you are dragging with me alone, it's not fair on her. Drag Adura, because Adura is a younger, immediate younger brother of Mohbad. Adura, in case if you are listening, what did they promise you? They promised you that you are going to be the next Mohbad. Mohbad gave you everything. He asked you, what do you want to do? He brought you to his house in Lekki.
Adura is listening to us every day.
They brought you, that's what I'm saying. So they brought you to Lekki. Your own brother brought you to Lekki. He asked you, Iṣẹ́ wo lo fẹ́ ṣe? What do you want to do? You said you want to be a DJ. He got you equipment, right? You were not singing back then. So how come that your brother now decided, you decided to sing? They must have manipulated you, saying that, okay, oh, do not talk, oh, but we will make you
He's even doing his lips like Mohbad's lips.
Yeah, we will make you. We will make you to become the next Mohbad. They allow you to be singing, and I see that they are trying to promote you. They are doing their best to promote you, just to keep you quiet so that you won't talk. Now, Adura, there is some art drama you put up during last year, during the time when Wunmi gave his our own speech, I mean, testimony at Corona Inquest. You were supposed to talk. You went outside. Your mother came to tell you some things.
Bossman, All of them know what happened to Mohbad.
Yes, ma'am.
Even Mr. Loba said, if Wunmi That Wunmi should go and do the DNA. Then he will tell people who killed his son. So all of them knows. Let's call a spade a spade. All of them knows what killed that boy.
Ẹ má kó igbó sí Alọ́ba lápò. No.
Ṣé kò sọ bẹ́ẹ̀ ni pé
He said it, but he meant something else.
Ó ní tó bá ti ṣe
So what he meant is that if Wunmi did the, I think what he was trying to say. See, sometimes he may actually say some things that he does not know the implication of what he was saying. But what he was trying to say in a nutshell is that kó ṣe DNA. If the child is for Mohbad, but if the child is not for Mohbad, you will know that bóyá, because of ọmọ.
Oh, okay.
Now, that is what he was trying to say.
Torí ẹ̀ làwọn èèyàn ṣe máa ń ṣọ́ ẹni because
Same way they say, that's why I said Baba Mohbad need a publicist to warn him before he say anything. Whatever you say in the media will be used against you.
Exactly.
So when he said that, I knew what he was trying to say, but he said how people were twisting it. Exactly. Pé Mohbad tó bá ti sọ, tó bá ti lè ṣe DNA, màá sọ ẹni tó pọ̀ ọmọ mi fún ẹ. That is the wrong word to say, but what he meant was that if that child belongs to Mohbad, but if it's not for Mohbad, that ìtorí ọmọ, ikú ọmọ ló kú and all stuff like that. I guess that was what he actually meant.
Ó yẹ kó máa pariwo ọ̀rọ̀ yẹn, kó máa correct wọn, because a lot of people, even on the comments of Timi Lola on Instagram, gbogbo èèyàn náà sọ, everybody was like, "Ah, the father knows that she
Yeah, that is what they're trying to see. Every mistake of Aloba, they want to use it against him.
People should correct them.
So Baba need to, that's why I said Baba need to talk less on the media. Left to me, I would tell him that we say that you should not appear on the media except you want to go to anything that has to do with Mohbad. Because the more he talks, the more they will looking, they are looking for loopholes because on why become a that's it. So we all know that Baba Mohbad was not in the house at the time that Mohbad died. So no matter what they say, Baba Mohbad need to be very careful so that he won't complicate himself as well. Because every of his mistake that we want to use it against him. That's what I think. Anyway, thanks for having me. I gotta go on.
Thank you. Mummy Yeti. Ṣé ti jí?
Ah, àwọn èèyàn tún sùn, wọ́n jí gidi.
Agbára
Ẹ tó ní péjì ó sì gan, ṣé kò ti sùn báyìí?
Kò tó bẹ́ẹ̀ kò sùn.
Music,
The music.
The music, are you there?
The music, where are thou?
Anyway, I have to go too.
Thank you.
You're welcome.
The Prince. Monroe, why are you quiet?
Yeah, I've been talking all along.
I know, that's okay. How are you?
Yeah, I'm fine, thank you.
Holiday is over.
Completely.
Completely. I'm thinking a girl day is over.
Yeah. Hustle and bustle again.
Oh my days. It is well.
Yes, Mommy Mola.
Mommy Mole Kasoma.
Sọ ẹ kúṣẹ́ o, ẹ pẹ̀lẹ́. Ah, Music Pivot, báwo ni Mummy Yeti Moro, Kite Fashion, The Prince, Aláyọ̀ ni mí, everybody, how are you people doing today?
Good afternoon, ma.
We're fine, ma.
Yeah, I had Good afternoon, thank you.
Good afternoon, ma.
I just heard what some people are saying as regards Adura. Adura might have own fault, but Wunmi is the main culprit in this situation. I want to believe Wunmi did everything. Because if we are to blame Adura, we are to blame Darosha too. We are even to blame Spending and every other people or every other person in that house. The main reason that we try to focus a little bit on Adura is that maybe because he's a brother and they both live up. But I want to tell you that Wunmi is the main culprit. Wunmi did everything and silenced all of them. She has the power. She has the backing. She did it.
She called the powerful people in the government and immediately they swung into action. That was why we heard Sam Larry saying all stations settled, no case to answer. And this is the fear she has put into the mind of all people living in the house, including Mama Adura. And that is why they don't even know what to
Enough is enough. Okay? You
because this is my brother. If I'm going to follow him, I wouldn't mind. I will speak my truth. It is not for them if they can come out and speak their truth. But the fear that they will be killed is what is drawing them backwards. Which I know that I'm sorry if you are hearing some background noise. Ẹ má bínú o, mo wà ní lunch ni o.
Yeah, but mommy, whether because what they don't understand is that they ask you not to talk, they are trying to silence you. So whether they talk or whether they don't talk, they are planning their own downfall as well.
And that is what I'm saying now. Pé if I were to be them, pé if I'm going to die, I will speak.
So they should talk.
That is what I'm saying. I'm just trying to wage the two things that I know there are some forces that is silencing them, which is it. I mean, that is very, very clear from what we can see. Okay, táwọn èèyàn inú ilé ò bá lè sọ̀rọ̀, Spending ò lè sọ̀rọ̀, gbogbo àwọn lifestyle, gbogbo àwọn tó pè síbẹ̀ pátá, and all this, gbogbo nọ́ọ̀sì ń sá lọ, àrí nọ́ọ̀sì wọn ò pè sí inquest, àrí driver Prado, wọn ò jẹ́ kán ṣe what is it called, autopsy, toxicology. This is the same thing Bossman was saying pé the about 16 pathologists refused to do it. So all these things, èèyàn ti lè mọ̀. I mean, this is a simple analysis pé there are some powerful forces, very, very powerful, and they are in the government. Àwọn ni wọ́n lò ní, wọ́n lè má lọ́la o, but àwọn ni wọ́n lò ní. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló ń dẹ́rù bà àwọn people yìí pé bóyá wọ́n ti fi kú dẹ́rù bà àwọn gan pa àwọn ó kú, àwọn ó kú. Ó ní mo fi sọ pé if I were to be in that shoe, màá sọ. Tí wọ́n bá tiẹ̀ pa mí, màá tiẹ̀ kọ́kọ́ sọ náà, because kíní yẹn sì máa máa gbénú ayé wọn. Ìyẹn gan lè pa wọ́n pé wọn ò sọ̀rọ̀ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ó lè pa ọmọ yẹn gan, because all the time ló máa máa rò ó pé, ah, ẹ̀dẹ̀ pa ẹ̀gbọ́n mi, ẹ̀dẹ̀ tún jẹ́ kí n sọ̀rọ̀. Then the spirit of Mo will not even let him rest, will not any one of them rest. But kò yé mi bí gbogbo wọn ṣe gbẹnu dákẹ́ báyìí. Òun kán lẹ máa kú, ẹ tiẹ̀ bọ́ síta kẹ́ ẹ ní ẹ wá pa mí, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ní. Because kíní yìí tí n bá rò lọ títí títí, màá tún rò lọ ẹ̀yìn pé kí ló dé, irú àwọn ìjọba burúkú ò lè lè. Ẹ gbọ́ tí Sanwó-Olú sọ síta tó sọ wípé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni?
I imagine.
Mummy wa, ẹ jọ.
Daddy wa.
Ẹ jọ, ṣé ẹ fẹ́ kí n sọ̀rọ̀ tán ni àbẹ́ fẹ́ interject?
Ẹ máa sọ̀rọ̀ lọ, mo rò bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ tán.
No, ẹ máa sọ, ẹ sọ ma. I will just hold on for now. Let me hear what you want to say.
Ní ikú tí bọ̀bọ́ yìí kú, a lè exonerate àbúrò ẹ̀ kúrò ń bẹ̀, a lè exonerate gbogbo everybody tó wà nínú ilé yẹn ní suspect. A lè sọ pé èèyàn kan ò mọ̀. Railings ẹ̀ wó, railings ẹ̀ òun, railings wó, so many things ṣẹlẹ̀, wọ́n jà.
Get me wrong, mi sọ pé wọn ò mọ̀. Mo ní wọ́n silent wọn. There are some things we say that you just turn it around. Nobody is saying they are not aware.
Mama.
What we are saying that Wunmi is the main culprit, they all know.
Mommy.
But what is the reason why they cannot talk? That is what we are looking at.
Tá bá sọ pé wọ́n silent, there is possibility pé wọ́n silence Wùmí náà ni, bóyá èèyàn ló wọlé wá.
Well, ẹ mọ ìdí tí mi fi ní wọ́n wé wọ́n lè silent Wunmi náà. You are very correct. There is every possibility. But even tó bá wá silent Wunmi o, his manners, his attitude, his behaviour is showing that she's happy with whatever is going on.
Yes.
Ìjọ, I mean, ìjọ wo lẹ ti rí Àdúrà tó bọ́ síta tó ń ṣe rádaràda káàkiri?
Rádaràda.
Ìjọ wo lẹ rí Darosha tó bọ́ síta ṣó ń ṣe rádaràda káàkiri? So tó bá ná silent Wùnmí, ṣe bí ìyàwó ni, ṣe bọ́kọ àárọ̀ ẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ tó bímọ fún ni, ṣe bẹ́ẹ̀ tó jábàálẹ̀ ẹ̀ ni.
Kí làbúrò máa gbé mọ́tò káàkiri, máa ṣorí bí orí wèrè nínú mọ́tò, máa kọrin òṣì? Ṣé ẹni tó ṣe tọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú tó wà nù bọ́ọ̀gì, ṣé òun ló yẹ kó máa ṣe gbogbo yẹn? Tó bá silent, ó yẹ ká rí lára ẹ̀ náà.
Mo agree pẹ̀lú yín pẹ̀lú.
Ṣé mo ta bá kàn sọ̀rọ̀, kì í ṣe pé bóyá àwa náà mọ situation on ground, but at times we weigh the options. Orí báyìí, we all know gbogbo wọn, they know what killed Mohbad. They are all suspects, but the first suspect is Wunmi, because from what we heard, they were both upstairs in the room when they were fighting. They have confirmed it now. Spendy said they fought. Prime Boss said they fought. Adura himself said they fought. And gbogbo àwọn people yìí, àwọn inquest, they looked away from that one. And Wunmi never, never said they fought. Can you imagine kó máa béèrè nǹkan tó pamọ́, kó máa sọ pé bàbá ọkọ ẹ̀ ń gbóbìnrin wálé, bàbá ọkọ ẹ̀ ó kò gbé placenta fún ẹ, òun ṣe rice, òun ṣe rice nígbà tí nọ́ọ̀sì wá? I mean, can you imagine all this? Ṣe rí Wunmi, when we taba, we should call a spade a spade. You give out about seven narratives. Who among other suspects are giving us all these narratives? I know what killed my husband. The music God will not allow me to say it. It is their infection. They have killed the nigger. Ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. Ṣé Àdúrà sọ gbogbo yẹn jọ tó ti ń sọ̀rọ̀ ni? Ṣé Darosha sọ gbogbo yẹn tó ti ń sọ̀rọ̀ ni? You know, we should think deep. This is the main culprit. Akọ̀tà bá sọ pé à ń kó gbogbo wọn suspect, akọ̀ àsọjù ọ̀rọ̀ ni, àsọdùn ọ̀rọ̀ ni, because they all live in the house. But ojú kinní kan, ẹ̀kọ́ ti fojú mímu, ó ti fojú mímu hàn. Òun ni ló súnmọ́ ọkọ ẹ̀, olóde ń sọ gbogbo oríṣi kó dẹ̀ ti sọ fún yín ní mo mọ ohun tó pọ́kọ́ mi ó ní, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kí n sọ̀rọ̀. Kí la wá tún wá káàkiri? What else are we looking for? Why are we still saying ilé ìṣe ilé mọ̀ ń pẹ̀, ilé mọ̀ ń pẹ̀? They may know ọ̀rẹ́ tó ṣiṣẹ́ yẹn gangan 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 ó ní Wùmí. I mean, I am sorry to say all this. Táwọn èèyàn bá ń argue ń gbà mí, màá kàn máa wò wọ́n ní. We don't have to argue, but ó better ká sọ̀rọ̀ ná. But all what I know is that ọmọ ìgbẹ́kẹ̀lé nǹkan. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó gbẹ́kẹ̀lé, Ọlọ́run máa fuck ẹ̀ up.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run máa fuck ẹ̀ up because ènìyàn ń wojú ni, Ọlọ́run wo ọkàn. Tí Ọlọ́run bá gbé ṣíṣe ẹ̀dẹ́ báyìí ní ìsó máa yà wọ́n lẹ́nu. Tọ́lọ́run bá dé, tó bá ní Mohbad rí justice, gbogbo àwọn alátìlẹyìn ẹ̀ yẹn, gbogbo wọn, ṣé ogún ọmọdé tọ́lọ́run pa lójúmọ́ kan ni?
Nope.
Tó bá rí gbogbo wọn dànù nífàsẹ̀ tí ò sí kankan nu wọn mọ́, kí ló kù?
Mummy, mummy, ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ṣebí ìkan nínú àwọn ọlọ́pàá yẹn lọ sọ pé ó ní prostate cancer, ó ṣe surgery, ó dẹ̀ kú.
Ah, tó ti kú dànù.
Ṣé ní recently báyìí?
Gbogbo wọn bó ṣe máa kú nìyẹn.
Láàárọ̀ yìí.
Recently, recently.
Ṣé ẹ ti gbọ́ báyìí?
No, àná.
Èmi mọ̀ pé mò ń gbọ́ Ọlọ́run
Àná.
Wọ́n kú kẹ̀.
ìyá lógún ọdún. So many things dey happen.
Ìkan ló Ìkan ló commit suicide in last year now. Is it not the assistant king?
Eléyìí kú o.
Ah.
Prostate cancer tó ṣe surgery ẹ̀ fún our former vice president tí wọ́n ṣe successfully within minutes.
Ah,
Bí gbogbo wọn ṣe máa kú dànù
Anonymous anonymous page, anonymous page ní nǹkan kan máa ṣẹlẹ̀ tó máa
Mohbad o.
Yeah, ó sọ ó ní something ó tó máa
mú tó máa mí jìgìjìgìjìgì. And I'm still expecting something.
He said it. I saw it
Honestly, Mohbad máa gba judgement. Ó lè pẹ́ ní ó máa gba judgement because gbogbo àwọn alátìlẹyìn ọmọ yìí tó fi ń ṣe frapapa frapapa frapapa, irú ẹ̀ mọ́ 24. Can you be so wicked? Kọ́kọ́ ẹ kú ká tiẹ̀ má sọ pé wọ̀gán ló pa. Ṣé o ti ń ṣe frapapa, ń wa mọ́tò kiri, òun ṣe òun ṣọwọ́ méjì bọ̀, òun gbọ́mọ jáde, ó tún gbọ́mọ lọ sọ́dọ̀ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó náà tún gbọ́mọ bíi premier tán ló ń ṣe lénìí. Ṣé o fi Ṣé o fi yẹn ṣé o fi yẹn ń dá àwọn ìdílé Mohbad òfin
Tó ṣe lánàá. Yes. She was
Esma, grandma, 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 ṣé ẹ mọ̀ pé bínú Ìyábọ̀ yẹn ṣe ń bí mi, mo follow ẹ̀ ní Instagram tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtòrí bíbà.
òfin Oh my God.
Mo ti unfollow ẹ̀ ní bíbà yẹn tí mo ti over bóyá bíi 4 weeks tí mi bá ṣe mistake. Mo wá ṣẹ̀ṣẹ̀ lọ unfollow ẹ̀ ní Instagram ní ọjọ́ Monday ní alẹ́ àná, because mi ò ráyè lọ Instagram mọ́, ibi ìbá ni mo máa ń wà. Lálẹ́ àná mo wá lọ sí Instagram, bẹ́ẹ̀ ló ń ṣe bí àjẹ́ kí tiẹ̀ ní tẹ́lẹ̀, àpèyàn ní wèrè àjẹ́ tó jẹ́ pé nǹkan tí ó kàn ló máa ń dá sí. Bó ṣe ń lọ síwájú Ló ń lọ lẹ́nu ló ń lọ sí wa náà bó lórí burúkú ni lady Ìyábọ̀ Òjó yìí. Àbáyé Ìyábọ̀ ọ̀rọ̀ àbíkọ́ kò jẹ́ wá ní dáa fún ó. Bẹ́ẹ̀ nínú bí mi fi bínú sọ fóònù yẹn sílẹ̀ ni wípé àbí kéèyàn wà kó lóun gbogbo fún bí orí burúkú tó dẹ̀ ń ṣe náà, bíi kó jalè, bíi kó dọ́kọ lọ́kọ, bíi kó pààyàn, bíi kó dáṣẹ́jọ́ tí ó kàn, bíi kó pimp àwọn obìnrin, kó lọ ṣaṣẹ́wó káàkiri, gbogbo movie ẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́ sà, ẹ bá ń lọ sórí YouTube, kò ní view tó wọ 1 million, bíi 100, bíi two, bíi four. Kí ló ń kọ́ wọn? Kò sí nǹkan kan tó ń kọ́ wọn. Ẹ máa bọ́rọ̀ yín lọ, mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ breakfast ni.
Are you sure Wunmi is 24? Wunmi, she must be more. She's older than that. She should be around 27, 28.
No, Prince, she's 24, but 65.
Yes. No, because you know what? We try to ask Karima on one of our live stream. She did. She was just laughing. She was saying that whatever age that she tell you guys, that's what she is. But she's older than 24 years. You know. I can bet it because I have a 23, 24 years old children, and they're not like that.
Yo.
And they don't be here. So I know the way they still want to talk to daddy in a calm and quiet way, with respect and stuff. But the way she's talking, behaving, acting, and everything that she has put herself into, she has done all the worst thing in this world, from drugs, smoke, killing, fighting, manipulation, you understand, fraud. She's doing every negative stuff that you can think of in this world. Everything. She's involved in anything. So when she did start doing that, what age? Are you telling me that she started doing all those stuff, all those things from 10 years old or something? So if you can think about any negative thing in this world, she has put herself into it. Think of it. Think of any negative stuff. Is it wrongs? Is it drug? Is it fighting? Is it manipulation? Killing? So she should be, I think she's more than that. She should be more than that.
Hello, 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 please. Let me just interject a minute. There's a one video that is came out one time that for old woman like this. It said Wunmi is 31 years. He said Wunmi senior Mohbad like 5 years. That but he hiding their age for Mohbad.
Ló bá tán.
I don't know, maybe it is true or not, but there's one old woman video like that said it.
But how come how come Wunmi is 31?
Because I think
And they said Karimo is 33. Karimo is 33. And Wunmi is the last born now.
No, Karimo is about 36. No,
Karimo is 36, and according to her, I think at some point she said she was 6 years older than Wunmi.
is 36. Karimo is 36. 36.
So if she was 6 years older than Wunmi, how old is Wunmi?
Wunmi?
How old is Wunmi?
That the woman should be 30, 31.
Then Wunmi is 30. Then Wunmi is 30.
Exactly.
30, 31.
Exactly.
Yeah, I know. I know she's older than.
The woman said the woman said 31.
Look at her now.
She said 31. She said 31.
I will believe.
She senior Mohbad.
Yeah.
She senior Mohbad. Like 5 years. Like 5 years. Or six.
Wow.
That's what the woman said. That's what the woman said.
Hello ma, hello sir, hello ma, hello sir, hello ma, hello sir.
Yes.
Yes, about the age. Yes, about the She can be 31. She can be 31.
You know why?
Olórí burúkú nìyá tóbi. Bí ìyá ẹ̀ ṣe máa ń ṣe kiri nìyẹn. Ó wà ní ọkọ kan, ó dẹ̀ lọ ń dókú mọ́ ọkọ yẹn lára. So she can be 31. She can be even 35. Because that's how the so-called Jumoke do runs when she was living under a man's roof. How can a woman have a baby of 3 months old and drop the baby, went to another man, cutting her hair and make it an anipeka? All of these hairstyle, hairstyle, hairstyle. You know, how can she? So definitely, when you all are saying she's 31, yes, she's 31. If you all say she's 33, yes, she's 33.
Whatever age they bring for us, yes, she is, but she's not 23, 24. That attitude of hers is beyond that age. And she has been, another thing, for her to be behaving like that, she has been peddling drugs at the age of, maybe at the age of 5. You know the reason why I say she's been peddling it? You know, then in Nigeria, ṣé kí n sọ Yorùbá?
Sọ Yorùbá wà òkè, ẹ sọ Yorùbá.
Ṣé ẹ ti ẹ mọ̀ pé nígbà yẹn ní Nàìjíríà, kíní yẹn wà rampant gan, tó jẹ́ yí pé tẹ́ ẹ bá lọ sí Ìkẹjà, business wọn nìyẹn ní Ìkẹjà. Ṣé wá rí gbogbo àwọn ọmọ kéékèèké, wọ́n á wá gbé kinní yẹn, wọ́n á wá gbé sí wọn lára, nítorí pé àwọn ọlọ́pàá wọ́n máa wá ń bọ̀ sí wọn mọ́lé. So ó ṣeé ṣe kó jẹ́ yí pé ibi tó ń gbé, wọ́n ti fi gbogbo kinní yẹn, wọ́n ti fi lọ nígbà tó wà kékeré, wọ́n máa gbé sí lára pé kó dúró. Ṣé ọlọ́pàá fẹ́ wá wo ara ọmọ kékeré ni? Ẹ dẹ̀ má gbàgbé pé tí wọ́n tọ́pẹ́ tó train ẹ̀, tó tọ́jú ẹ̀, wọ́n náà tí ló ń tà. Ó máa tún ó máa mú fún àwọn tó ń ta ọtí yẹn, wọ́n á gba nídìí lọ, wọ́n á gba nídìí bọ̀, wọ́n á fà á lọ́yàn, wọ́n á kì í sí ẹ̀, wọ́n á ṣoríṣiríṣi fún un. So
Madam, kì í ṣe not in Nigeria alone, even in Western world, àwọn ọmọ kéèké náà máa fi ń ta kinní yẹn. Torí àwọn Àwọn ọlọ́pàá ò ní, wọ́n pa àwọn ọlọ́pàá ò lè arrest wọn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tó bá arrest wọn, máa fi wọ́n lẹ̀. Under age, àwọn ọmọ 10, 10, 9 years old tó wà ní àwọn housing estate wọ̀nyẹn náà máa sábà lò fún wọn gbogbo àwọn businesses wọ̀nyẹn.
So no, Now ẹ jẹ́ kí n tún sọ another one.
So you are right.
Ẹ dẹ̀ mọ̀ yìí pé àní gbogbo ẹ̀ ló tún lára ẹ̀. Ẹ dẹ̀ tún mọ̀ yìí pé àwọn tó tún lọ ń jalè náà, àwọn yẹn náà tún máa wá mọtí. Ìyá Túndé ló ń bá wọn tọ́jú ìbọn. Ìyá Túndé á wá mú ìbọn yẹn, á fi sínú pátẹ̀, á ní kó jókòó síbẹ̀. Gbogbo ẹ̀ làwọn bí ara àbídà, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe, gbogbo ẹ̀ ló ti fi kọ́ láti kékeré. Wọ́n kọ́ bó ṣe ń ṣe ṣìnà, wọ́n kọ́ bó ṣe ń gbé egbògi olóró, wọ́n kọ́ bó ṣe ń mú ìbọn, tó ṣe ń bá wọn mú ìbọn àti àdá àti gbogbo ohun ìjà, wọ́n kọ́ bó ṣe ń gbé sára. So gbogbo nǹkan yẹn là ń rí lẹ́nu, gbogbo ẹ̀ báyìí là ń rí lẹ́nu. Ó ṣiṣẹ́ aṣẹ́wó.
Sorry to the Lagosians here. From my personal experience, let me tell you something, especially àwọn ọmọ, àwọn girls tó bá gbé Mushin, Ìkòròdú, Oṣòdì, Ìyànàpájà and stuff yẹn. Tó bá fẹ́ bá wọn jà sí, the first thing tó kọ́ máa lọ mú ni kọ́ lọ mú.
Ah, the prince, ẹ má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, èmi ò yọ̀ ọ̀gbọ́n mi yọ ẹni.
Ẹni sùúrù, ẹni sùúrù, let me land. I'm talking from my personal experience. I said personal experience. Personal experience. Tó bá ti bá wọn ìjọba, the next pé kọ́ lọ mú, wọ́n fẹ́ lọ mú ìgò àbọ̀bẹ àbádá àbí kọ́ lọ máa kọ́ mú ni.
Èmi ò mọ̀ ń lò. Mi ò mọ̀ ń lò.
Wọ́n ti yọ̀ ọ̀bẹ, ẹ̀yin nìyẹn, ẹ̀yin nìyẹn, wọ́n ti yọ̀ ọ̀bẹ sí mi rí ni mo ń sọ bẹ́ẹ̀. A ní little misunderstanding bá ọ̀bẹ náà yọ ọ̀bẹ, ọ̀bẹ gidi ni o.
It's everywhere. The things is everywhere.
Ó máa gún mi. Not everywhere. Everywhere. Àwọn ọmọ Èkó, àwọn Èkó ló kọ́mọ̀ sí jù. Àwọn ọmọ Èkó
Ẹ máa kò yẹ ká sọ pé nìkan ní kò tẹ̀ ẹ máa ní Lagos generally.
Àwọn àwọn Mushin.
Ẹni Lagos generally, yes. Ẹ stop ẹ, please, ẹ stop ẹ.
Àwọn ọmọ Mushin àtàwọn ọmọ Agége, ẹ káre, ẹ káre, ẹ máa bú wa dáadáa.
Mainland
Mushin lèmi náà gbé dàgbà.
Lẹ́kí ńkọ́?
Àwọn aristocrat làwọn yẹn o, àwọn aristocrat làwọn yẹn.
Àwọn afọkọjayé.
Àwọn ló mú lọ síbẹ̀, àwọn bíi Wùmí náà ṣe kúrò ní Wùmí ti wá náà. So wọ́n ẹni wo nọ́ọ̀sì wá láti Ṣàngó àbí ibo Abúlé Ẹ̀gbá àbí sọ̀rọ̀ tó lifestyle
The prince, ẹ ṣọ́ra yín. Ẹ ṣọ́ra.
Ibo ni wọ́n ti wá?
KD Fashion àti Ìyábọ̀ Òjó lẹ̀ ń dárúkọ yẹn.
Mushin mo gbé dàgbà náà.
Abúlé Ẹ̀gbá.
Mushin lèmi náà gbé, Mushin ni mo gbé, ọmọ Mushin olóṣà.
Ẹ máa gbọ́, ọmọ Èkó bímọ fún mi, tó mo mọ nǹkan tí mò ń sọ. Ọmọ Èkó bímọ fún mi, tó mo mọ nǹkan tí mò ń sọ.
Bóyá the worst of Èkó lẹ́yìn lọ fẹ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀
No, bọ̀tá kan tún lélẹ́yìí o, ẹ gbàgbé ẹ, ọmọ olówó lélẹ́yìí o, bọ̀tá ni o, ẹ gbàgbé o. But torí pé street life yẹn, street kìíní yẹn, ó wà lára pé sẹ́mi wọ́n fẹ́ àtàkì sá kọ́kọ́ lọ mú nǹkan kan yẹn. Mo ti express more than three, four, five, six, seven times.
No, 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 I don't do that.
So
No, I don't do that. We don't do that in our house.
No, we don't do that.
It depend on the house. Ẹ má sọ nǹkan tẹ́ ń sọ.
You are right. Àwọn parents yẹn lòmíì wọn ò tọ́ wọn bẹ́ẹ̀.
Born again ọmọ Èkó dẹ̀ tún ni o, born again ọmọ Èkó ni o.
Tó bá tún yọ dé yàdá bíi ti ìwọ̀n.
So ṣé gbogbo wà tán.
Wèrè tó ṣe wèrè tó lọ ṣe introduction fún ẹ dúró náà, brother mi. Wèrè tó lọ ṣe introduction fún tó dẹ̀mí gò tó pa mọ́lẹ̀ lójú àwọn bàbá ọkọ ẹ̀, lójú bàbá ọkọ àti ìyá ọkọ wọ́n ní wọ́n ló pa ìgò mọ́lẹ̀, ó pa ìgò mọ́lẹ̀.
Ah, bàbá Mohbad ṣe mistake.
Ṣé mo wá purọ́? Ṣé mo purọ́? Ṣé mo wá purọ́ bẹ́ẹ̀ yẹn?
Ah,
Yeah,
Àbí
irú lọ́jọ́
Prince, Prince,
ṣé mo purọ́?
yẹn ló yẹ kí wọ́n sọ yí pé
Prince, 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 ẹ ṣe sùúrù, Prince, ẹ ṣe sùúrù, Prince. Mushin ni mo gbé gbogbo wa, we are five girls. Mushin ni gbogbo wa gbé dàgbà, kò dẹ̀ sí ìtọ́jà yàkuyà nu wa, á lò kún rí àgbo rí or anything. Ah, ah.
Sister mi, ẹni sùúrù náà, the same thing mi náà, à ń sọmọ ọ̀tá, but Wùmí là ń sọ̀rọ̀ ẹ̀.
Ma, à ń ṣọmọ ọ̀tá, no.
Ẹ jẹ́ ń gbé àkàrà mi, Wùmí là ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ wípé ọmọ yẹn
Ẹ mú mi o.
Ah, ìyá mi, àmì ní ìṣẹ́jú àwọn ẹbí ọkọ ẹ̀, ó dẹ̀ pa no wọn ò tiẹ̀ fẹ́ nú anyway, kò ń ṣe ọkọ ẹ̀, níṣẹ́jú parent boyfriend ẹ̀ tó sì wá yí àkọsẹ̀jáyé ayé ẹ̀ wò yí pé ṣé káwọn kówó lé lórí àbí káwọn sá, ó dẹ̀ mú ìgò, ó dẹ̀ yọ ìgò, ó yọ àdá. Ah, ọjọ́ yẹn ló yẹ kí bàbá
The reason kì í ṣe ń gbọ́ kí má lọ yọ̀gò sí ẹ.
Ọlọ́run, Ọlọ́run. Ah, ó yẹ kó ti kí wèrè bọ́lẹ̀ náà káwọn náà. Àwọn náà ní Ìkòròdú náà.
Ọjọ́ yẹn ló ti yẹ káwọn àbó lórí burúkú nìyá bàbá ẹ̀ àti bàbá ẹ̀ àti ìyá ẹ̀ kọ́ ti mú wèrè, kọ́ ti dẹ̀jẹ́ bó wèrè gbígbígbígbígbì kọ́ ti bá tiẹ̀ jẹ́ kọ́ dẹ̀ kọ́ má jẹ́ kọ́ mọ wọn fẹ́.
Ṣé tí bá ní tí bá ní in-law tó dánrù yẹn wò, bó ṣọkùnrin gan ni, bó jẹ́ ọkùnrin gan ni, that's the end of the relationship o. Kí ní anybody tó jẹ́ bẹ́ẹ̀ tó yọ ìgò yọ̀bẹ níjọ bí nǹkan ní mi ní pé bí nǹkan nígbà gbọ́ wọn mọ́, màá kàn fi í sílẹ̀ wo bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀ máa ṣe nìyẹn o, goodbye o, ẹ yọ mi kò ní family yìí straight away.
Honestly, I'm telling you, honestly, honestly,
Ẹ máa yọra mi kò ní family wọn ni nà.
Hello?
Family ni ò ń ṣe. Hello ma, yes ma.
Hello? Ah, mo ní nǹkan tí èèyàn lè conclude lórí nǹkan bẹ́ẹ̀ ni pé púpọ̀ náà wà lọ́wọ́ Mohbad. Ṣẹ́rí tá a bá ń bọ́mọ ẹni sọ̀rọ̀ tó bá gbọ́ràn, Ọlọ́run forí jì mí, ó dáa. Àwọn bàbá ẹ̀ lè máa bá Mohbad sọ̀rọ̀ kó jẹ́ pé kò gbọ́ràn, but àìgbọ́ràn yẹn, mo mọ̀ pé ó lè má jó òun náà, ó lè jẹ́ pé wọ́n ti fògùn dé mọ́lẹ̀ ni.
Ogun ni.
One thing is láti bọ́mọ mi sọ̀rọ̀ pé má fẹ́ ọmọbìnrin mọ́, mo òṣì ni wọ́n nǹkan tó ń ṣe. Wọ́n gbogbo bó ṣe fọ́kùn mọ́lẹ̀.
Ọ̀tọ̀ dẹ̀ ní kọ́mọ náà tún gbọ́.
One thing is fọ́mọ tọ́lọ́ ń dẹ̀ ṣe, tọ́lọ́ ti ń jẹ́ kó lówó lọ́wọ́. Á kàn gbá bàbá yẹn sẹ́nu gbọ̀ngbọ̀n ni pé "Bàbá ẹ gbàgbé, ẹ má worry, máa take care ẹ̀." Ọmọ tí ò send 500,000 sí bàbá ẹ̀ tó fi kú, jẹ́ pé tó bá máa fún bàbá ẹ̀ ló gan, Wùmí ló máa transfer ẹ̀. Ṣé ó ti kọ́kọ́ de Mohbad mọ́lẹ̀ pátápátá, ó ti gba gbogbo lórí ẹ̀, tó jẹ́ pé tí bàbá bá bá sọ̀rọ̀, tí màmá bá bá sọ̀rọ̀, kò ń gbọ́, kò jẹ́ kó gbọ́ rárá. So nǹkan tó fà á nìyẹn, wọ́n máa bá a sọ̀rọ̀ ṣùgbọ́n kò lè gbẹ̀yìn, etí ẹ̀ ló máa bọ́ sí. Ẹni tó sọ fún màmá ẹ̀ pé ọ̀rọ̀ tó ń sọ tí ò bá ti tẹ́ wọn lọ́rùn, kán gbẹ́rù wọn kán jáde.
Kọ́ gbé báàgì wọn.
Bákan ọmọ mi máa sọ fún mi bẹ́ẹ̀ yẹn pé tí mo lọ síbi ìkómọ, tí mo dẹ̀ ń sọ pé ìyá ìyàwó ẹ̀ ń bu bàbá ẹ̀, kó wá sọ fún mi pé mọ́mì mi, tójú yóò bá gbà á, ẹgbẹ́rù yín kẹ́ máa lọ. Ṣé mọ̀ tí wọ́n bá fọ́ irú ọmọ náà létí, ó lè sọ pé ó retaliate, ó celebrity.
But grandma,
Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ náà ti máa bá Mohbad sọ tí ò ní gbọ́ because wọ́n ti dè mọ́lẹ̀.
grandma,
Kọ́lé Elédùmarè kó yà wá yẹ ní èṣù ni.
exactly.
Honestly, mo tún bá rò ó lọ, màá tún rò ó lọ ẹ̀yìn, màá tún rò ó lọ wájú pé kí ló dé táwọn bàbá àtìyẹ́ ò mú ọmọ yìí.
Àmì Jésù.
Ẹ wo bàbá yẹn, ó sọ pé each time táwọn bá ti délé, táwọn lọ ṣe nǹkan kan, pé bóyá ọ̀rọ̀ ọlẹ̀ àbí nǹkan kan, Mohbad á ní à kò sí nǹkan kan, bàbá mi kò sọ̀rọ̀ ńbẹ̀ mọ́. Tó bá dẹ̀ tún ti kúrò ńbẹ̀, á tún sọ pé daddy mi, ọ̀rọ̀ ọlẹ̀ yẹn. Ṣé àwọn pé gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti mú ọmọ yẹn tán pátápátá ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ọjọ́ tó bá
Ah, in fact,
Mọ́mì mọ́lẹ̀, ṣẹ́rí mọ́mì mọ́lẹ̀, màmá ẹ̀ gangan ló wá tí wàá ba gbogbo ẹ̀ jẹ́.
wù wọ́n.
Bọ́ màbá Mohbad ibi tó tọ́ ọmọ yẹn dé, ó lè ti rí pé ọmọ yìí ti ṣoríire. Tó fi mú wọ̀ yá pé kájọ ṣe pọ̀. Kíní yìí ó ti kọjá agbára mi. Ìyá Mohbad gan ló tún ba gbogbo ẹ̀ jẹ́. Ṣé bó fẹnu ara ẹ̀ sọ?
Ṣé ẹni tó ní kó lọ máa ṣọ tọmọ ẹ̀ ti wọ̀ wá tó fi sweat sí? Ta ló yẹ kókó mẹ́ta fún kó ní èwo lẹ fẹ́ nu, èwo lẹ rò pé ó lè ṣiṣẹ́ dáadáa? Ta ló yẹ kókó mẹ́ta? Wọ́n ń jókòó sí Lẹ́kì, òun gbádùn island. Ah, ẹ wo ṣé láwọn kankan wà.
Mummy, mummy, iṣẹ́ ọwọ́ Ìyábọ̀ Òjó ni.
Àwọn òbí ẹ̀ Àwọn
Iṣẹ́ ọwọ́ Ìyábọ̀ Òjó ni.
Ẹ jọ, àwọn òbí ẹ̀ ló pè ní.
Ẹ
Wọ́n nítorí Sanṣítù gan sọ pé kí lẹ wò tó fi pọ̀ ọmọ mọ́ yín lọ́wọ́.
Wọ́n ní Ẹ tún wo nǹkan kan, Madam Yeti, torí ibi tí ìyá Mohbad, mi ò mọ o, àwọn èèyàn lọ́pọlọ ẹ̀ ò pé àwọn èèyàn ní nígbà tó ní wọ́n ní kó o mú aṣọ wá kán fi ṣèràpadà fún ọmọ pé wọ́n rí kú sí i, tó wàá mú aṣọ yẹn lọ, tó má aṣọ míì lọ, tó wọ́n fún wa rẹ, tún wá jáde, tó tún wá sọ, kò sẹ́ni tó tọ̀rọ̀ bọ́ lẹ́nu o, bàbá kọ́ ló sọ̀rọ̀ yẹn o, ṣáà pò ló tún wá sọ. Ṣe rí, ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n ti.
Mummy, ó ń try láti sọ fún àwọn èèyàn pé bàbá Mohbad ò dáa, ó máa ń ṣoògùn, nǹkan tó ń try láti.
Yétí 70 Wọ́n ti da orí ìyá Mohbad rú tó fi ń gbé ọmọ tó ń ṣe ṣáṣáńgẹ́lì.
Kò dẹ̀ mọ̀ pé òun fi ń ṣùtara òun lẹ́sẹ̀.
Ẹ rí, ẹ jọ, ẹ lọ gbogbo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn.
Liam ò tọrọ aṣọ wọ̀ lọ́wọ́ wa.
Bí wèrè nìyá yẹn ṣe ń ṣe, orí ẹ̀ ṣe ń pé díẹ̀díẹ̀ ni. Wọ́n ti da gbogbo orí gbogbo wọn rúpọ̀ mọ́ra wọn. Ìyá Mohbad ti sọnù tipẹ́tipẹ́. Ẹ ti gbàgbé bó ṣe máa lọ sí platform Mama Sita ni tá a máa ní kí ní Josi ló ní kán lọ gún mọ́lẹ̀, Josi fẹ́ ìyá Prime Boy ní Josi àlè rẹ̀. Ah, ah, ní ìrò pé gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀tànkọ̀tàn tí ìyá yẹn ń sọ ni.
Gbogbo ẹ̀ láwọn bọ̀, kọ́nà ṣàyọ.
Kọ́lọ̀ ń yọ ni o, àdúrà ni o, kọ́lọ̀ ń yọ ni o.
Tọmọtọmọ ni kọ́nà yọ nínú iye ìgbèkùn tó wà.
Wùmí ti báyé gbogbo wọn jẹ́sẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ti ń jẹun, wọ́n dẹ̀ ní Ìyá Túndé ló ń se oúnjẹ fún gbogbo wọn.
Ìyá Túndé yẹn, very stupid lady. Tẹ́ bá rí bó ṣe ń sọ̀rọ̀, èèyàn kan pọ̀ sí kinní yẹn.
Àwọn tójú wọn ti pin sẹ́kọ̀ọ́, wọn ò rányàn, àwọn ìyàwó ọlọ́pàá.
Ṣé rí pé gbogbo wọn ló wà lórí black app yìí? Ìyá Túndé yẹn wà lórí ogun panelist ni. Kí lorúkọ tí mo ti èmi ìrorúkọ yẹn dáadáa, kinní kan grandma, kinní kan jìnnà, ah, mi ti mọ̀ ní orúkọ tó fi gun panel. Èèyàn kan ló kọ̀ tẹ̀, bóyá Loretta ni mo rí lọ́dọ̀ ẹ̀ o. Ẹ́ ah, àwọn ẹbí yẹn játijàti ni wọn, I don't know.
Ẹ gbọ́ voice note ti àbúrò ìyá Mohbad tó ṣe jáde ní, tó ní Wùmí bà gbogbo ayé wọn jẹ́ nínú ilé ìdílé méjèèjì, ó mú gbogbo, ó bà ayé gbogbo everybody jẹ́ nínú ìdílé yẹn. Kì í ṣe ọ̀ràn kékeré ni Wùmí ṣe sínú ayé wọn, ó ti kó bá gbogbo wọn lọ rẹpẹtẹ ni.
Mummy, ẹ jọ̀ọ́ mà, ṣé oògùn yẹn ó tún ṣe sí grandma Mohbad ni? Ẹ jọ̀ọ́, my question, ẹ má bínú mà. Ìyá Ládùúrà.
Kò ṣeé sí.
Ẹ jọ̀ọ́, kí ló dé tí grandma wà bọ́ta? Ẹ mọ̀, ṣe rí, èmi náà máa ro kìíní yẹn pé òkè a ti gbà yí pé ó ṣoògùn sí ìyá Mohbad, ó ṣoògùn sí Mohbad, ẹ mọ̀, ó ṣoògùn sí family bàbá. A ti gbà pé ó ṣoògùn, ẹ mọ̀ pé family bàbá, inú ẹ̀ ni bàbá wà, inú ẹ̀ nìyá wà, inú ẹ̀ ni gbogbo àwọn ọmọ wọn wà.
According to Ṣadé yẹn, ó sọ pé màmá kan gan jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, ṣé Fọlá, bóyá Fọlá TV ló pera ẹ̀. Ó ní màmá ẹ̀ bá sọ sọ́sọ́, kò kúkú gbọ́ sí wọn lẹ́nu. Ìyẹn ìyá Mohbad nìyá yẹn ń sọ̀rọ̀ pé ìyá ẹ̀ dẹ̀ ń sọ fún ẹ, ìyá ẹ̀ dẹ̀ bá ẹ sọ, bá ẹ sọ, ò gbọ́.
Ẹ ṣé ìyá yẹn ò lè wá síta sí orí national TV?
Mummy Aláyọ̀ ni mí. Mummy Aláyọ̀
Bóyá ìyá yẹn ti dàgbà.
Màá grandma.
Ṣe rí, wọ́n ní ipò àgbà la máa ń gbàgbà. Ó ń ṣe gbogbo orú ọ̀rọ̀ báyìí làwọn àgbàlagbà gbọ́dọ̀ máa yọnu sí. Ẹ wo ẹ̀gbọ́n bàbá Mohbad tó sọ pé òun ló ń ríran sí ìyá Mohbad pé ọmọ ológo ló gbé sínú.
Bẹ́ẹ̀ni.
Táwọn pé màmá yẹn jáde, ó sọ̀rọ̀, tẹ bá rántí, tó bú Ìyábọ̀ Òjó ń gbà yẹn, tó sọ gbogbo ẹ̀. Ṣé mọ̀ pé wọ́n bẹ̀rẹ̀ sí bú ìyá yẹn ni, tí ìyá yẹn dẹ̀ ní ó lóun máa ń travel káàkiri, bó ṣe ń lọ London, lọ America, lè gbogbo ẹ̀. Ìyá yẹn ní church tó tóbi gan lẹ́kọ̀ọ́. Ìgbà tí ìyá yẹn bàtà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan báyìí, tẹ bá rí sọ́ọ̀tì tí ìyá yẹn rí, ìyá yẹn ó kárí
Mo rántí, mo rántí.
Ìyábọ̀ Òjó jáde fún bẹ́ẹ̀ ni.
padà wọnú ni. And that is the main reason tí mò ń sọ, bàbá òṣì kan jáde lénìí.
Ó lé ìyá yẹn wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ó ń sọ̀rọ̀ wípé ọmọ Mohbad, wípé as long as tó bá ti wà legally married, kò bá tiẹ̀ wá ṣe wípé ọmọ yẹn, it is outside the wedlock,
Yẹ ká lọ bá gbà once tó ti jẹ́ pé they are legally married. Èmi wá lọ comment síbẹ̀, mo ní bàbá, they are not legally married, pé they are traditionally married, pé traditionally marriage ò dẹ̀ fún wọn ní ẹ̀tọ́ láti gba ọmọ àlè sílé. Even nǹkan tó bá jẹ́ legal marriage gan, èèyàn gbọ́dọ̀ ṣèwádìí. Mo ṣáà sọ̀rọ̀ bí èbú kan bí bọ̀bọ̀ kan ṣe dá mi lónìí ẹ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí bú mi nìyẹn. Ibi tí mo wá ń lọ ní pé ṣérú àwọn bàbá ẹ̀ bọ́n ṣe dàgbà tó, àgbà ò kọ́gbọ́n, ibòmíì tó yẹ ká ti gbá ọgbọ́n, àgọ̀ la máa ń bá ń bẹ̀. Wọ́n bí bàbá ẹ̀ pé tó bá ṣe wípé ọmọ ẹ ló kú tó gbé ọmọ àlè wá sínú ilé, ṣé o ò ní sọ̀rọ̀?
Bàbá Liam ló dá àwọn yẹn síta ni.
Wàá kà á kún ọmọ ọmọ ẹ náà ni, wàá dẹ̀ máa tọ́jú ẹ̀. Kí ló máa ń ṣàwọn ṣe mọ̀? What I'm trying to say is that àwọn bàbá, ìyá, grannies ẹ kò lẹ́tọ̀ọ́ kan máa dá sírò ọ̀rọ̀ báyìí, kan máa jáde.
Mummy ìmọ́lẹ̀, wọ́n ti pọ̀ ń sìn, àwọn àgbàlagbà yẹn ti lọ pè wọn. Kọ́ máa sọ̀rọ̀.
I mean, ẹ lè imagine irú bàbá yẹn, eyín tí wọ́n tán lẹ́nu ẹ̀ o.
Wọ́n ti pọ̀ ń sìn.
Eyín ti tán lẹ́nu bàbá yẹn o, èmi náà rí eyín ti tán lẹ́nu bàbá yẹn o.
Mo ṣépè fún un, mo ní àgbà ò kọ́gbọ́n, adúrú yín. Ṣé bàbá yẹn gbàdúrà kó ní ọmọ ọmọ wá kú bí Mohbad ṣe kú?
Grandma Lady Show _Lady Show sọ wípé grandma Liam nìyẹn. Ẹ jọ, ṣé ẹni tó sọ̀rọ̀ yẹn ṣó parọ́? Tá a bá wí sí ẹ tún sọ yí pé wọ́n twist ọ̀rọ̀. Láàárọ̀ yẹn nìkan sọ yí pé à ní ilẹ̀ ẹnìkan ló ń sọ̀rọ̀ ní àná, Kàrímọ́ bá jáde, ó ní wọ́n twist ọ̀rọ̀. Ẹ jọ, ṣé mo twist na Liam grandpa be that?
Oh my God.
Tẹ bá wo ọmọ Liam yẹn dáadáa, ṣe mọ̀ pé ó fẹ́ fi bí eyín, ó fẹ́ fi jọ àyàn.
Ó jọ àyà pẹ̀lú eyín yẹn bẹ́ẹ̀.
I'm telling you, pẹ̀lú ẹnu yẹn, tẹ bá wò ó dáadáa, mo ń rí ojú àyà.
Gbẹ̀gẹ̀dẹ̀ yẹn.
Kọ́lọ́ ń ṣàṣàánú wa ni. Èmi mọ̀ wípé àṣírí Wùmí máa tú.
Ọmọ yẹn bàbá ẹ̀ máa pọ̀, ọmọ ní bàbá púpọ̀ ìyá kan. Ọmọ yẹn ó ní bàbá púpọ̀ ìyá kan.
Ó tún láìkẹ́ sọ̀rọ̀ nípa ọmọ yẹn o, ó tún láìkẹ́ sọ̀rọ̀ nípa ọmọ yẹn o. Ẹ fọ ọmọ yẹn lẹ̀, ẹ mú ẹ sọ̀rọ̀ Wùmí, ó sùn ní láìkẹ́.
Ok.
Yes sir, yes sir. Bọ́ àbú À ń kiri, à ń sàmì.
Ok, a sọ̀rọ̀ ń pẹ̀ mọ́.
Ok, ẹ lè máa sà á. Ọmọ adé, ọmọ ọba, ọmọ kìnìkan, ọmọ wa, ọmọ ẹkùn.
Ọmọ yẹn Ọmọ Ó dẹ̀ gbọ́n.
Prince, kí lẹ mean? Ẹ má sọ, ẹ má sọ.
Ok, ṣé ká máa pè ní Adéwálé ọba lọ́la?
Kí lẹ̀yin ṣe yẹn?
Ọba lọ́la, orí adé lọ́la, ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́la, ṣẹ̀kẹ̀rẹ̀ tó máa di tó jẹ́ wípé tó bá mú dání báyìí, á kàn di àtẹ òkìní ní.
Nìyẹn nǹkan tí yóò sì láìkì nìyẹn.
Ok, ká má pè níbi pápá lolo, ká má pè ní pápá lolo.
No, ó sì ẹ uncle lovely boy yẹn ni ó.
Ok, ká má ṣe liam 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 liam, ká má ṣe liam liam.
Ọmọ
Ok.
Iṣẹ́ secret yẹn ló kọ́kọ́ ṣe. Ọmọ yẹn, ẹni tó máa wọ ọgbọ́n yẹn, àtọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà ló ti wá. Kí bàbá gan tó mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti kọ́kọ́ ṣe iṣẹ́ secret yẹn tó jẹ́ pé gbogbo ibi tí ọ̀nà investigation yẹn ti lè gbà jáde ló kọ́kọ́ tákù. Tó kọ́kọ́ borí wọn sábẹ́ pé
The secret behind the fine boy.
Ẹnu yíyẹn àbójú yín tẹ́ fi rí yẹn, nǹkan kan ò lè jábọ́ ńbẹ̀ àfi tẹ́ ẹ bá fẹ́ kó bára yín. N tó kọ́kọ́ follow nìyẹn. Àwọn tó ní kò ṣopó oníṣọ́ irú ẹ̀yìn ráyè òpó níbi tó ti ń sá kiri nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, bí gbogbo ọ̀ṣẹ́ ní bọ́ síta, ẹ wá ní kẹ́yìn kọ́ ṣopó, òpó kọ̀ òpó ni.
Ẹ jọ̀ọ́ màá, mo fẹ́ èèyàn kan sọ yí pé kí la rí gbọ́, ẹ jọ̀ọ́, ta lẹ̀ ń bá mi? Can you tell us who you're talking to? Ó mà ṣe o, àwọn àgbà òṣì.
Àwọn ìyá ló bá wí.
Okay. No, kó tó di pé mo fún nìyẹn, mo ní kóńgò tí mo fi máa wọ̀n, mo ní kí ọ̀dà. Ok, bóyá nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad.
Ó ti parí assignment ẹ̀ kí everybody tó mọ tó ń ṣẹlẹ̀ nígboro ayé.
Táwọn ọmọdé ìṣẹ́, Madam Aláyọ̀mí, ẹ jẹ́ ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọdé ìṣẹ́ tójú ẹ̀ máa rí nǹkan tójú bàbá Mohbad rí.
Àwọn ọmọdé ìṣẹ́, àwọn apọkọjáyé, àwọn ọmọ èṣù, àwọn kí la rí gbọ́.
Bí kí la rí gbò ní ọmọ àlè.
Ó kàn jẹ́ wípé èyí díẹ̀díẹ̀ tá à ń gbọ́ ń ta yìí, ó kàn jẹ́ wípé àṣírí òkùnkùn ò ń bò fọ́lọ́run ni.
Gbogbo wọn wọ́n fẹ́ pa
Ló ń jẹ́ kí díẹ̀díẹ̀ bọ́ta.
Wọ́n fẹ́ pa gbogbo àwọn ọkùnrin kéékèèké tó wà Nàìjíríà tán.
Àti ibi tí èèyàn méjì mẹ́ta bá dẹ̀ ti wà, tó bá rò páṣírí yẹn bò, ó ń tàn tanra ẹ̀.
Àwọn olórí burúkú ọmọ òfò.
Bó pẹ́ bóyá ó máa jáde, ó kàn lè má ó lè má tètè jáde ni.
Wà Wùmí ìdí ẹ̀ máa fẹ̀ yakata síta ni.
Ìyẹn ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
Ìyàwó ìyàwó àbúrò mi ìyàwó àbúrò mi bímọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
If not so, ìbá má sẹ́ni tó máa gbọ́ kó.
Àbúrò mi kọ́kọ́ lọ ṣe DNA nínú ká tó sọ pé kó tó wá sọ fún anybody kọ́kọ́ ìyàwó òun bímọ.
Oh.
DNA ló kọ́kọ́ ṣe.
Parí iṣẹ́.
Bíbá yìí àti hospital tẹ tó bímọ, tẹ bá ti fẹ́ bímọ báyìí, wọ́n ti máa ṣe DNA.
Ó ti parí iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ló ṣe difficult àti tètè mọ̀.
Wọ́n ti mọ̀ pé bàbá wọ́n ti mọ̀ pé wọ́n ní bàbá ẹ̀ láti hospital, wọ́n á ti ṣe everything tá ti confirm.
Sọ fún wọn pé
Tàtà ní ọmọ tàtà tẹ lọ́mọ fẹnu jọ, tàtà tẹ lọ́mọ fẹnu jọ. Mohbad tó kọrin pé ní ọ̀rẹ́ mi ó jí ẹja mi jẹ.
Èmi ni mo lodò yẹn o.
Òun lòun lodò. Ẹ mọ̀ bóyá gbogbo àwọn Bella tó ń side lẹ́yìn Wùmí yẹn gan, bóyá òun ò tí ì rú wọn, bóyá ó sì rú wọn lójú, bóyá kan ló lọ́mọ nínú wọn náà fi ń tà láti protect Wùmí.
Pẹ̀lẹ́ fi là mọ́lẹ̀ pé ó ti ká Bella nígbà tí wọ́n ń gbélé Bella.
Imagine, imagine, ṣé Bella máa kọ̀yìn sí Wùmí tó ṣe pé ní ọmọ yẹn gan ó lè jẹ́ bóyá nǹkan ló máa padà ní.
Ó tún lọ sọ́dọ̀ Sùlá.
Ẹ bá wojọ́ tí ọmọ Bella ń ṣe birthday, ẹ wo bí Wùmí ṣe wo Bella àtìyàwó ẹ̀ ní kọ́nà. Ẹ bá wo fídíò yẹn dáadáa, ẹ ó wo lẹ́lẹ́gbẹ̀ẹ́ báyìí ni. Lèmi náà wò pa ọ ti ń gba pátá ara wọn.
Èmi ò fi yín lẹ̀ o, màá tún jọ yín later. Ẹ ṣé, thank you.
Okay, mommy. Yes, ma'am.
Ẹ ṣé. All right.
Thank you, my grandma.
Vengeance ló tọ́ tún jù yìí lé o, swimming kẹ̀. Ṣé sódò ní sí tí a. Vengeance má pààyàn jáde torí Ọlọ́run.
Jésù ẹ̀. Bó pẹ́ bóyá
Ẹ má dá
Ní bàbá wo?
Bó pẹ́ bóyá Ọlọ́run á fojú òtítọ́ hàn.
Wọ́n ń togi sí ni, wọ́n kàn togi sí ni kinní yẹn.
Ẹ jọ̀ọ́ mà, ṣé national cake la fẹ́ pè ní àbí universe cake?
World wide World
Universe lélẹ́yìí o.
Universe, okay.
Ọlọ́run á fojú àṣebi hàn.
Aláyọ̀mí yìí ò wá kò Aláyọ̀mí ò wókè rárá.
Mọ́mì, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan àná
Ó máa ń ju lámbà lẹ̀ rẹpẹtẹ lọ́dọ̀ kọ́ńfínà.
Àná, throughout àná báyìí, mo sun ẹkún ni. Ẹkún yẹn báyìí láti àárọ̀ àná, mo dẹ̀ sunkún títí títí tí mo fi lọ sùn. Ìgbà tó tún di láàárọ̀ yìí, mo tún ké nítorí Mohbad, láì mọ Mohbad rí, nítorí Ọlọ́run bí mo ṣe wà yìí, ara mi
Tó dẹ̀ ní tó ní òun ìyàwó ẹ̀.
Bí mo ṣe wà yìí, due to igbe tí mo ké ní àná yẹn, orí ń fọ́ mi dì sí, ara mi sì ń gbóná láti àárọ̀ àná yẹn, dì sí ara mi sì ń gbóná. Ọkọ mi rí mi láàárọ̀ yìí, ó ní, "Mummy, are you okay?" Ah, mo ní, "Daddy, mo okay." Tí n bá lọ fẹ́ pọ̀rọ̀ Mohbad ò jẹun wà okay, ó máa bí mi ni, jọ kí ni problem ẹ? Ẹ mọ̀ pé ó ti pè mí mummy, ó máa là mọ́ mi ní straight, kí ni problem ẹ?
Àpéǹtì àpéǹtì àwọn ẹni bá jáde ya mọ́ tòótọ́ o. Ọ̀nà èrò ọ̀rọ̀ Mohbad, ó mọ̀ máa pààyàn pé all the time. Torí kẹfìyà jọmọ láyé títí títí títí, kẹdẹ gbẹ̀mí ẹ̀ dẹ̀ tún gbẹ̀mí ẹ̀ tán, wọn bá tó tún ní ẹ̀dẹ̀ tún fẹ́ fi agídí gbà á. Àwọn èèyàn níkà o. Torí owó, torí ogún yìí, kò sí nǹkan táwọn lè ṣe. Ẹ̀dá níkà. Ẹ̀dẹ̀ tún ń jà lúbúlúbúlúbú torí owó.
The music gbé Vengeance wọlé because mi ì rí ṣe o.
Ṣé the music wà mẹ́rin ṣá? Èmi gan try kó lọ. Ẹnjìníà, kí ló ṣọwọ́ tiẹ̀?
Kò send request now.
Ó ti send request, but mo try láti ṣe é, mi ì rí ṣe.
Mi ò rí request, kò send request again. Okay, ti jáde bí, hold on.
Ó yẹ yẹn ṣe.
Àwọn oníkókó ló send request o.
Ah, tádùrà bá ti sún mi nínú odò yẹn, ayé ti bàjẹ́ nìyẹn.
The music, can you accept his request? I can't accept his request.
Okay, the music.
Gbogbo èèyàn follow wọn báyìí kan tó fà á nìyẹn.
No, mo follow Vengeance owó ní kókó, mo follow wọn. Follow owó ní the music.
Mo rà pé the music ó pọ̀ sí kinní yẹn, so ẹ̀mí lè gbé yẹn wọlé.
Ẹni yẹn bá wà ní private, kò ẹ̀ ní lè gbé wọn bí mo ṣe wò.
Okay. Ẹ̀rù ọba Vengeance ò lè sí private.
Ẹ̀wù èmi sá lọ private ni torí mo mọ̀ pé ẹnu mi mú díẹ̀ báyìí.
Èmi ò tẹ̀lé private, mo kàn hide gbogbo picture mi tó ti ń lọ ranjú wọn, mo hide everything.
I'm here now. I'm here with you. I'm all right. I'm here with you.
Okay. Mo hide gbogbo picture mi so they can't dán lérí.
One thing tí mo One thing tí mo rí nípa case ni pé, nǹkan tí mo rí nípa case ni pé ṣẹ́rẹ́ mi, because I would say I'm between the and the old school kind of I understand all their
Kí ni ó ní the prince ẹni ó sùn ní yín.
Èmi ṣe old school. I'm Gen Z, I'm Gen Z. I'm not old school. Èmi ṣe old school. Mi ṣe old school, come on. Ọ ẹ ti rí mi rí ni mi ṣe old school.
Mo ti rí yín rí, mo ti rí yín rí.
So what I'm saying
Mo sọ fún yín pé mo ti rí yín pàdé yín wúlì mi kan sọ̀rọ̀ ni.
Ẹ máa ń fi ọ̀pá rìn, ṣọ́pàá mo fi rìn, ṣọ́pàá mo fi rìn.
Ẹ kọ̀pá ní ṣùgbọ́n ẹ
Gbogbo yín ṣà ń wá píǹkì.
Ara
Wọ́n ní the prince, wọ́n náà ti dànù.
Mo wọ̀.
Wọ́n náà ti dànù.
Èmi kẹ̀, máa ṣí kámẹ́rà fún yín o. Ẹ ṣí kámẹ́rà fún yín.
Ọtí kámẹ́rà ni ojú là ń rí àti
Ẹ ní láti ṣí kámẹ́rà.
Àti gẹ̀.
Màá fẹ́ máa dúró, mo dúró dáadáa, mo dúró pé.
Owó ní kókó.
Ó di ṣégè gbé kámẹ́rà nìyẹn. Ṣégè gbé.
Owó ní kókó, sàlámà lẹ́kọ̀ọ́.
Kámẹ́rà.
Engineer, brother mi, wọ́n sàlá.
Ẹnjìníà jáde sàlámà lẹ́kùn bọ̀ pàápàá.
Family ńkọ́?
Àdúpẹ́. Mo ń suspect pé bọ̀bọ̀ Vengeance yìí, ó dà pé òun lọ
Vengeance ṣe vengeance, vengeance.
Vengeance.
Ṣé máa kàn léyìn?
Ó dà pé òun lọ ọkọ kí ló ọmọ tó máa ń gbìyànjú yìí. God protector. Mo fi
Ẹ̀yin ẹ̀dá rúkọ èèyàn kankan.
Protection. No, ẹ mọ̀ pé God's protection àwọn wọ́n máa ń bú èmi ni, but ṣe rí virgin e based on biblical words and also wọ́n tún máa ń sọ̀rọ̀ bí ẹni tó wà nínú student union.
Mo ń suspect bọ́kọ àti
Activist.
Activist, thank you ma.
You need to clear that o.
Ẹnjìníà, kí ni ìwọ? Kí ni ìwọ, ẹnjìníà? Kí ni ìwọ?
Àti vengeance lọ́kọ àtìyàwó. Ah, ah. Ìwọ ṣe máa ń lọ sí Yaba Left báyìí torí Ọlọ́run.
Ah, àbúrò yín yóò ẹ ní láti wá nǹkan tó sọ̀rọ̀.
Engineer, ó ń disgrace mi o.
Mo sọ pé mo suspect ìyá báwo
Kí ló rò débẹ̀? Kí ni titi ẹ tó rò débẹ̀?
Mo rí picture wọn ní lójú oorun ni.
Ẹnjìníà ò gbádùn Ọlọ́run. Ẹnjìníà ò wà òkè Ọlọ́run.
Mohbad ń fún everybody in pressure o, àtọpọlọ àti.
In fact, pressure yẹn pọ̀. It is well in Jesus' name.
Gbogbo ẹ̀ tẹ̀lé rí picture.
Ẹ̀yin lọ Lagos State Police, ẹ kó ara fẹ́ra kú o.
Vengeance fún wa.
Mummy, èwo ní kọ́kọ́ ara fẹ́ ra kù? Ìmí sì ń lọ tó bá máa fi di next week, ẹ tún gbọ́ tẹlòmíì.
Kí àwọn náà kókó afẹ́ra kú.
My sister, that is
Bẹ́ẹ̀ ni o.
Ẹnjìníà jẹ́ yẹrẹ ẹ wò torí tó ń kí gbogbo ẹ̀kọ́ rárá fẹ́ra kó jẹ́ yẹrẹ ẹ wò.
Ẹ lọ tọ́jú ọmọ yẹn.
Èwo tiẹ̀?
Mo ò dá kéde fashion ni.
Èmi ò ní baby mọ́. Ọmọ.
Alaba ti di géńdé.
Àràbá ti di géńdé, kí ló tún kù fún mọ̀ wá kiri?
Ẹ lè fẹ́ bí last born wọn.
Kéde fashion ó kọ Ọlọ́run ó kọ fi bí mẹ́rin ni oyún mẹ́ta fi bí mẹ́rin.
Ọlọ́run. Mo já mẹ́rin yẹn ní fast fast.
Òbídòwú Àlàbá ó tún fọba lé.
Ìfọ̀balẹ̀, kí ló tún kù?
Ta ló jẹ́ mẹ́rin?
Èmi ni.
Bukky gbèsè ti fún mi gbẹ́ o.
Kéjì ló bí mẹ́rin.
Bukky gbèsè ti fún mi gbẹ́ o.
So ẹ má lọ wá o. Ẹ jẹ́ kẹ́rin mọ̀ pé kẹ́rin wá pé mo mi ṣe ó sùn.
Ọmọ tán síbẹ̀, ọmọ nọmọ pa, ọmọ gbọ́mọ mi.
Ẹ nídìí.
Ṣé pé mi ò mi ò hold.
Ọmọ gbọ́mọ Ẹ jọ ẹ tètè pa kámẹ́rà, ẹ má jẹ́ kí mú ẹ má jẹ́ kí mú mi wá máa ẹ má jẹ́ kí mú mi wá máa ní.
So tẹ bá ń sọ̀rọ̀ Gen Z ni wa o.
Àyọ̀fẹ́ yóò gbádùn. Àyọ̀fẹ́ yóò dàbí fọgá.
Kí làyànfẹ́ sọ?
Ọ̀gá tọ̀wọ̀ yan pé God.
Àyọ̀fẹ́.
Ah, Àyànfẹ́ tó bá mọ first lady má ti ta tí wọ́n rí.
Ṣé pé mi ìṣarúgbó, so ẹ má lọ wá o, ẹ má lọ wá o.
First lady kan náà.
Àyànfẹ́.
No, the prince mi sọ párúgbó ní ìbọn ẹ̀ kì í ṣe Gen Z.
Jẹ́ ẹ mú ní between Gen Z and
Ẹ mú kankan nínú ẹ
Kejì fashion kò dáa náà, why tó ń bring wọn down? Why tó ń bring wọn down?
Mi bring wọn down.
Okay.
Wọ́n náà wà ní in between.
KH version. Ẹ jẹ́ kí ayín sọ báyìí pé brother lọ lórí balùwẹ̀ kọ́ lọ wẹ̀. Brother mi
Dáadáa.
Ìyá
Àbúrò mi
Ẹ mọ̀ pé ní other side lọ́hùn-ún, wọn láwọn ọkùnrin tó fine. Wọn lọ́kùnrin tó fine tó dá tiwa báyìí.
Bẹ́ẹ̀ni.
So ẹ jọ, ẹ pack yourself, ẹ pack yourself. Àwọn ọmọ tó wà ń ta, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa ń pọkọ lẹ́kúnjayé ni, kí wọ́n dẹ̀ gba property.
Àyànfẹ́ ò sọ̀rọ̀ ni.
Oyè engineer, pa kámẹ́rà, pa kámẹ́rà.
Sir, bàbá mi.
Off the mic, off the mic, off the mic.
Off the mic. Yes, sir.
Off the mic.
Yes, sir.
Mic, mic, wọ́n gbọ́ ọ. Ẹ jọ, ẹ bá káwọn ìwù mí gbọ́ ọ.
Gbẹ́nu sí mic.
All men's life are in danger.
Imbecile gbogbo ọkùnrin tó ní lọ́dọ̀ wọn, imbecile gbogbo wọn, imbecile.
Bẹ́ẹ̀ ni o, ẹ rí wọn bó ṣe rí ni, wọ́n máa dẹ̀pọ̀n délẹ̀ báyìí ni, ẹ wọn ò dẹ̀ kí ń wẹ̀, wọ́n dọ̀tí jù. Àwọn olóyìnbó sọnù, àwọn olóyìnbó ṣì ọ̀gbóyìnbó, wọ́n wá máa lọ, wọ́n máa lọ wá kinní Google. Ẹ máa lọ rí tọ́ máa lọ wá kinní kan Google. Àwọn lọ́ máa mọ, àwọn lọ́mọ ẹni tí ò da, àwọn lọ́mọ nísìnyí. Gbogbo orúkọ tá a máa ń pè wọ́n láyé ìgbà yẹn, àwọn náà ti ń pera wọn bẹ́ẹ̀ sìn. Àwọn wèrè, àwọn asíndẹ̀mádé.
Good morning, good afternoon, good evening once again.
Good evening, sir.
The music, God bless you. All the panelists, God bless you. All the commenters, God bless you. You guys are actually doing well. You are doing well. I'm so much happy to be among you. Every day, I always thank the Lord for showing me the path of righteousness, for putting me on this path, to defend this cause at this time. I always say it. We are here for a mission. We are not here by accident. Everybody that has contributed so far to bringing this justice to this level is not here by coincidence. God has made us to be an active warrior and not a passive one at this time. I could say we were born for this battle. This is a battle. It is a war. This is like Biafra war. This is like World War III. This is like civil war, whatever war you can call it. It is no longer a simple case because of vested interest, because of those that believe in the strength of their money, because of those that believe in the influence of their political status.
Because of those that believe nobody is as important as themselves, just because nature has given them an edge. Because of those that believe they can step on the blood of the innocent in order to hold on to power or to install a stooge in power. We are here because of the oppressors that have vowed to massacre, to annihilate, and to deprive the oppressed of the right of existence, of the right of justice. We are here to remind them that they are all mortals. They are not God. We are here in unity to stand up against this misrule of justice, to stand up against this miscarriage of justice, to stand up against this corruption of justice. We are standing firm. We are still here. We are holding on. We are weary. We are tired. We don't have fatigue. God is our strength. I keep telling people, it's like the longer this thing goes on, the more zealous we have become. Instead of getting more tired, we are getting more stronger because our strength is not in carnality. Our strength is in the supernatural. Our strength is divine, not a particular manpower. And God has never failed. God is at work. God is working, and He will continue to work until justice is served. Wunmi Cynthia Aloba, Wunmi Cynthia Adebanjo, I pity you a lot. I pity you a lot because you have allowed yourself to be used as an agent of destruction in the family of Aloba. Wunmi Cynthia Adebanjo, I pity you a lot because you have dipped your hands in the blood of the anointed. Wunmi Cynthia Adebanjo, I weep for you and your generation because you have touched the anointed. You have touched a malaika. You have touched ọkùnrin kan bíi 1 million. Ó ṣe mí láàánú fún ẹ. Wunmi Cynthia Adebanjo, how far? Wunmi Cynthia Adebanjo, what's up? Wunmi Cynthia Adebanjo, did you see this coming at all? No, you never saw it coming. You never saw it coming. I'm so sure you could not have imagined that one year almost, when you kill that boy in that house, that angels, that armies, that gladiators, that millions will arise for his sake. You underestimated him. You underestimated his father. You underestimated his lineage. You never thought the world will keep asking you questions like we are doing now. How far? How far? Karma is catching up with you faster than imagine. Karma is on a board, has taken a flight to catch up with you faster than imagine. Your karma is not working. Wunmi Cynthia Adebanjo. Your karma is not crawling. Wunmi Cynthia Adebanjo. Your karma is not wobbling. Wunmi Cynthia Adebanjo, your karma is not jogging. Wunmi Cynthia Adebanjo, your karma is not running. Wunmi Cynthia Adebanjo, your karma is flying. It's in a private jet to catch up with you. How far? Your greediness, your covetousness, your immorality, your infidelity has brought this doom upon you, Wunmi Cynthia Adebanjo, and everyone that has contributed to overrule the true justice that we seek. You are going down. Your doom is imminent. Your doom is unavoidable. Your doom is sacrosanct. No matter what happens, the judgment upon you and upon every soul that is supporting you is here. He has come to stay. Your karma is here, Wunmi Cynthia Adebanjo. You are an agent of destruction. You are an agent of calamity, Wunmi Cynthia Adebanjo. You are an agent of darkness, a Jezebel from the pit of hell. You are a dream killer. You are an evil monger. You are an evil associate. You are a killer. You are an assassin. You are a murderer. And a very unrepentant murderer for that matter. Wunmi Cynthia Adebanjo. You are merciless. O ní àánú lójú rárá. I'm so sure you are one of the fallen angels that came to this world with Lucifer when he was sent forth after losing that battle in heaven. You are very, very wicked, Wunmi Cynthia Adebanjo. You have caused Mohbad family a lot of pains. You killed Mohbad. You plan to cut away all his properties and his assets. And you are scattering, you have sown a seed of discord in that family of Aloba that will take only a grace of God to uproot. You have put a wrong name, wrong names on many innocent souls, hoping they will fall in your place just because you want to get away with a murder. You have forgotten those people that you have tagged suspects, those people you have lied against. You have forgotten they all have their own destinies that are meant to be pursued on earth. And yet, because your evil mind, because of wickedness, you plan to destroy those destinies. Wunmi Cynthia Adebanjo, heaven is angry with you. The earth is angry with you. And everything between the heaven and the earth is also angry with you. Where is your hiding place now, Wunmi Cynthia Adebanjo? Where is your residing abode now, Wunmi Cynthia Adebanjo? Can your supporters save you? Can Baba Liam save you? Can Governor of Lagos State save you? Can IG save you? Can Falana, that fallen angel, save you? Who can save you from the wrath of God that is about to befall you?
God has challenged you into a battle. God has challenged you into a court. Who will be your warriors? Who will be your barrister? You can see your loss is imminent. You cannot win this battle. They say, do not bite the finger that feeds you, but you beat the finger, Mohbad, that fed you, clothed you, housed you, and even tolerated your shenanigans. You beat it. You not only beat the finger, you also kill the person that owns the finger. What a wicked word. You are beating more than you can chew. The corpse of Mohbad that you buried has left not only his leg outside, but he has left the whole body of Mohbad outside. What are you going to do now? There's no escape route for the wicked. No escape route for the evil. You are a sinner, and your sin shall not go unrewarded. Your sin cannot go without the punishment. I'm happy to disappoint you that this sin you have committed might not actually have a remission because you are unrepentant, unrepentant, wicked murderer. Everything is written all over you. Everything is written all over you. There's no guilt on your face because you are wicked, not because you did not commit the offense. There's no guilt on your face, not because you did not commit the offense, but because you were born wicked. Your mother, Jumoke, transferred that genetically into you. And I'm so sure you will transfer it into the child that you bore, or the one you are going to bear, if the nature permits you. You are not learning the rope at all. You are a master in causing pains to the innocent. You are a professional murderer. Apààyàn gidi ni ẹ́. You are so wicked. Since I was born, I can't remember meeting anyone or hearing about anyone as wicked as you. Ó pààyàn tán, ó tún mú irọ́ bàǹtàbàǹtà bàǹtàbàǹtà, ó tún pa á mọ́ àwọn ọmọ ẹni, àwọn ẹni ẹlẹ́ni tí ò lẹ́jẹ̀ lọ́rùn. Ó tún mú irọ́ bàǹtàbàǹtà, ó tún pa á mọ́ bàbá ọmọ tó tún pa. Ó tún mú owó ẹni tó pa, owó ẹ̀jẹ̀, ó tún mú, ó tún fún àwọn blogger kó tún máa dèsí ẹ lẹ́yìn, kó tún máa bá bàbá ọmọ tó padà. Ó bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù ọjọ́ kúnlẹ̀ Wùmí, ọjọ́ kúnlẹ̀ Mohbad, ó máa bí ẹ́ Wùmí Cynthia Adébánjọ. Omi ara tó jáde lára ìyá Mohbad nígbà tó bí Mohbad, ó máa bí ẹ́ Wùmí Cynthia Adébánjọ. Ẹ̀jẹ̀ tó jáde lára Mohbad, lára ìyá Mohbad, àti ẹ̀jẹ̀ tó tún jáde lára Mohbad nígbà tẹ pátá nínú ilé náà the 11th of September 2023, ó máa bí ẹ́ Wùmí Cynthia Adébánjọ, ọmọ Jùmọ̀kẹ́ Oyèsànyà. Afẹ́fẹ́ tó ń fẹ́ igi oko wéré wéré, ó máa bí ẹ́ Wùmí Cynthia Adébánjọ. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó ń ṣe igi gbó wéré wéré, ó máa bí ẹ́ Wùmí Cynthia Adébánjọ. Oòrùn àti mọ̀nàmọ́ná Ó máa bí ẹ́, Wùmí Cynthia Adébánjọ. Oúnjẹ tó jẹ, ó máa bí ẹ́. Ata àti Mohbad tó lá tó mú, ó máa bí ẹ́, Wùmí Cynthia Adébánjọ. Àyàfi tó bá mọ̀ nípa ikú tó pa Mohbad. Àyàfi tí o bá gbé ọmọ àlè fún Mohbad. Àyàfi tó bá yẹ pé o kó gbogbo owó Mohbad tẹ̀lé sọmọ ẹ̀ sí òfo. Everything tó jẹ́, ó máa sápa ẹ lórí o. Gbogbo ogun Mohbad, àgún Mohbad, ìlàkàkà Mohbad tó kó mọ́ra, ìwà àti ẹbí ẹ, ó máa bí yín o. Ìṣẹ̀dá Mohbad ó máa bí ẹ́, Wùmí Cynthia Adébánjọ. Ọ̀run ó máa bí ẹ́ for this pain you have caused the family of Aloba and millions of Mohbad soldiers and gladiators all over the world. Karma shall visit you. Karma shall visit you. Wùmí.
Àyà ti rí sẹ́ẹ̀, àyà ti rí sẹ́ẹ̀, wọ́n dáràn kálí láti gangan, ee, Kabongo, Agbáwo.
100, 100.
The troublemaker, the troublemaker, right?
The prince head.
I like the troublemaker, right?
Charlie, Charlie, Ọlọ́run, Charlie.
Wùmí, God shall avenge Mohbad's death upon you and your generation. Ọlọ́run máa gba ẹ̀san Mohbad lára ẹ o. Ọlọ́run ẹ̀san Mohbad ó máa gbà ẹ́ lára ẹ. Ọlọ́run máa gba ẹ̀san Mohbad lára ìyá ẹ, Wùmí. Ọlọ́run máa gba ẹ̀san Mohbad.
Omi àyà tí wà wíwà yìí o.
The mean,
Àyà tí wà wíwà yìí o.
Sorry, Vengers. Long time. Aya, one man mopo. Oh, hey, hello. Okay. Vengers, go ahead. Hello.
Ojú tì mí. Hello, ojú tì mí.
Kabongo. Charlie, Charlie, ẹ̀gbọ́n mi, Charlie.
The music, mo fẹ́ lọ pa the music. Mo fẹ́ lọ pa the music.
Má pa the music to Ayat. Má dẹ̀ pa kí lórúkọ bọ̀bọ́ yìí tó wà l'Island. Láre.
Àyà ti fẹ́ pa ẹ o. Ó ti pa o.
Charlie, Charlie, Charlie.
Ọlọ́run.
Ọlọ́run sẹ́.
Enjoy your time.
Ọ̀gá àyà tí gangan rèé o.
Nǹkan tá a fẹ́ lélẹ̀ kò ń ṣe àwọn problem tí everybody kó àwọn sí mi.
Ọlọ́run ṣe. Ọlọ́run, Charlie, Charlie.
Mo ń ṣàkóso sí.
Ọlọ́run, òtútù yẹn máa ń bá àdìgbò wíwà yìí.
Mo ká ló ṣe wọ̀ wo mi máa wà ní bẹ́ẹ̀dì yẹn mo.
Please mute oh. We are giving submission, please oh.
Music ó yá mute ẹ. Vengers, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sí ọ̀run máa gbẹ̀san lára Jùmọ̀kẹ́ ìyá Wùmí. Ọ̀run máa bèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ ìyá Túndé. Ọ̀run máa gbèjà ẹ̀jẹ̀ Mohbad, ó máa bèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ bàbá Liam. Ọ̀run máa bèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ lọ́ọ̀yà Fálànà àti ẹbí ẹ̀. Ọ̀run máa gbèjà Mohbad, ó máa bèrè ẹ̀san, ó máa bèrè lọ́wọ́ Lagos State Governor. Ọ̀run máa bèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ó dàbí wọ́n ní pé bóyá ìkan ṣaláìsí inú wọn. Ẹ̀san ń bọ̀ ni o, kò tíì dé o. Ẹ̀san ń bọ̀ ni, kò tíì dé. Ó ṣe bẹ̀rẹ̀ ni. For ọlọ́pàá that went to that place and did shady work, heaven shall avenge Mohbad's death upon them.
Ọ̀run máa gbé, ó máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ nurse tí wọ́n pè wá láti wá stitch Mohbad, láti wá clean it up, because that's my conclusion about that nurse. Ọ̀run máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ ìyá Mohbad fún ara ẹ̀ o, àbí tó bá jáde tó wá sòótọ́. Ọ̀run máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ Daosa. Ọ̀run ó máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ Àdúrà also. Àwọn boys méjì tó wà ní mọ́tò yẹn tí wọ́n announce pé Mohbad is dead, Mohbad is dead. Ọ̀run máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ wọn o. All the bloggers tí Wùmí ń sanwó fún láti máa make life unbearable for all the justice fighters, the Lord will avenge Mohbad death upon you and your household. Ọ̀run máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ gbogbo yín tẹ́ ń da ojú ẹjọ́ ìrú. Gbogbo àwọn tó wà ní Mohbad, all the 15 people, àtẹlẹ tó kéré, àtẹlẹ tó dàgbà, and you refuse to say a word, or ilé tó sọ̀rọ̀ tó parọ́ 50% sọ́tò sọ 50%, ọ̀run ti máa béèrè ẹ̀jẹ̀ Mohbad náà lọ́wọ́ yín o. Kì í ṣe àpagbé. Mohbad is not àpagbé. Mohbad is not àpagbé. Kì í ṣe àṣegbé. Ọ̀run máa béèrè Mohbad lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin ojú Ọlọ́run ni Mohbad. Èèyàn bíi Abel Mohbad. Bí ọ̀run ṣe béèrè ẹ̀jẹ̀ Abel lọ́wọ́ Cain, ọ̀run máa béèrè ẹ̀jẹ̀ Mohbad lọ́wọ́ gbogbo wọn pátápátá pátápátá. Ẹni tí ò rà ń bẹ̀ á san sí. Ẹ kú palẹ̀mọ́ o, gbogbo yín pátá, nítorí ẹ̀san ń bọ̀. Ẹ̀san kò gbóògùn, ẹ̀san ń ké, kòwé ń ké, ó ń ké, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ̀san máa ké. Wùmí Cynthia Lọ́ba, Wùmí Cynthia Adébánjọ, òkú palẹ̀mọ́, òkú palẹ̀mọ́, òkú palẹ̀mọ́ àti lọ sí ẹ̀wọ̀n, òkú palẹ̀mọ́ àti go to the world beyond, òkú palẹ̀mọ́ àti já sọ́jà, òkú palẹ̀mọ́ ìbínú Ọlọ́run tó máa dé bá ẹ àti gbogbo àwọn tó ń support ẹ. Ẹ tó bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí tó ń sọ fún àwọn ìjọ. And for all the justice fighters, my God will continue to fortify you. My God will continue to protect you because you have taken this fight to defend a voiceless. God shall take up your fight in every aspect of life, and you shall never walk alone in your life anymore. When you are looking for one person, 1 million shall answer you. When you are looking for a cup of water, the Lord shall give you an ocean. When you are looking for a flower, God shall give you a garden. When you are looking for a tree, the Lord shall give you a forest. When you are looking for a sheep, the Lord shall give you a flock. When you are looking for a fowl, the Lord shall give you a poultry. That is, the Lord shall supply all your needs in millionfold according to his riches in glory. I'm honored to be among you. I'm honored to be an instrument for getting this justice. It shall be well with us. It shall be well with us. It shall be well with us. Let us stay strong and focused and be optimistic. Let us eliminate all sense of doubt about getting justice, because this justice is like a judgment day. It will come. Nothing can change the judgment day. So this justice is like a judgment day. Let us have it in mind that it shall come, whether devil likes it or not.
Whether all the Nigerians supporting Wunmi like it or not, it shall come. God is here. God is involved. It is well with us. God bless you. God bless you. God bless you.
Amen. Thank you so much, sir. We really appreciate your submission. God bless you. God bless your home. God bless everything that has to do with vengeance. In Jesus' name. Amen. Please, can I also do a little bit of submission? We've laughed out our sorrows and if we can go back to the business, mass and SARS.
Excuse me.
Please, can I go ahead with my submission?
Go ahead, ma. Go ahead, ma. Go ahead, ma. Go ahead, ma.
Yes, sir. Thank you so very much, sir. God bless you.
Please, let's come back, please.
I really appreciate the opportunity you want to give me this morning. I won't take it for granted. God bless you, sir. God bless you, ma'am. And I would like to add some to what our brother, our father.
Sorry, ma. I guess you are speaking from Australia, right?
I'm speaking from America.
Okay, when you said morning, okay, go ahead, go ahead, go ahead, go ahead, go ahead, go ahead.
Yes, sir. I want to contribute to what our father, our brother, our uncle, our everything, Mr. Vengeance. God bless you, sir. And I would also like to submit this way. I will start from here. For everyone that are supporting Wunmi on this black app, I don't know most of their names, but I'm going to put them all in a one basket. That you are saying, "I don't care for Bella Okon." It is okay. God will visit you such as he has visited Baba MOHBAD. And God will bless your children, your male children, your female children. God will bless them with somebody like Wunmi that will make a life out of their life. They will make their life as miserable more than Wunmi has make their life miserable. If any of your children have already got